Ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán arógbẹ́sọ má balẹ̀ ẹ́. Ó tì ó yá, ẹ dúró síbi tàdéhùn, ẹ dúró síbẹ̀, wọ́n máa tó kọjá lára yín. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìmúùmúná tó bá ní kọ́ rí òun là ń rí. Ẹ dúró. Wọ́n ti lẹ́nu, ó yá, ẹ yí padà. Ẹ̀wí ayé di mí lónìí o. Ìwú tẹ̀mí ègbé ayé bá ń wí kẹgbẹ̀rún gbà, ẹ yí padà. Ìrìn àjò yín ti bọ́ sí rere, ẹ máa lọ bẹ́ẹ̀.
MK, mo fẹ́ ká ṣe nǹkan kan ni. Lóòótọ́ jagunjagun ni wá, ó dàn pé iṣẹ́ tá à ń ṣe yìí à kò yàtọ̀ sí pé kó mú polo sójú ogun àbí ká mi fẹ́ lọ jagun. Ó ti yé, a máa ń fèsì ẹ̀ gan ni tá a bá ń jagun lọ́wọ́. Àmọ́ the same náà, mo rí pé ó dà pé kò sóògùn lẹ̀ o. Ó ti yé ẹ bẹ́ẹ̀, já mú nǹkan mọ́ nǹkan, ká súnmọ́ àwọn tó lóògùn lọ́wọ́, ká súnmọ́ nǹkan ló wà lágbára kan à kágbára yìí dé. Ó gẹ́gẹ́ tó mú un tí a láti sọ káàgọ́ máa bá ń jọ̀nù sọ̀rọ̀, ká gbádùn mi.
Ó tí fi gbogbo yẹn lẹ̀. Ewu lógun tó kò máa tẹnumọ́ every time, kò máa tẹnumọ́ ogun, tẹnumọ́ ogun. Wà ṣáà wà nù gan, àwà nù maybe àbá wà nù parallel go and take am, follow come. Àwọn sínú gbogbo àwọn yẹn náà ṣáà wà náà tó ń la plate ní àbí mi jẹ́ kọ́la wà ní sínú gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ní pé bí ṣe wà mí kan lè máa fẹ́ experience mi, máa jagun, kí n máa bá wọn fa, kí n máa ṣe, kí wọ́n á jagun yẹn tán, kí àbá kan wá ní kí n kówó wá, àwọn máa gbowó yẹn, àwọn máa ṣe fún pàkan ṣe bàtẹ́ kan. Èmi ò ráyè gbogbo yẹn, mi ò ráyè pọ́n gbàdọ̀ mi o, kò sáyè gbogbo yẹn. Ọmọ wa, ìwọ ní mẹ́ńtọ̀ ni, ẹgbẹ́ ló ní mẹ́ńtọ̀. Bí ṣe wà tí wọ́n fẹ́ bọ́ yẹn yìnbọn, bọ́ yẹn ń jagun, bọ́ yẹn ń ṣe, bọ́ yẹn ń yìn tó ń dọ̀ tó ń ṣe, máa wo Sylvester Stallone, Rambo, àbí kí wo Tom Cruise, American film yá pa.
Tí mo wá kọ̀mándó lèmi gan wò.
Ọ̀ọ́, wọ́n lè wo kọ̀mándó lọ́wọ́ ní kẹ́bàá kan máa gbowó wà náà jàkú sí ni. Kí ló ń fọ àgbo yẹn? Kò sáyè yẹn dá fèsì ẹ̀, àwọn àti fèsì ẹ̀ kò máa lọ bẹ́ẹ̀.
But jẹ́ kí n sọ kí n sọ fún ẹ, láàrin mi àti ẹ, ọmọ Nàìjíríà ni wá o, ìbílẹ̀ wa o.
Ìbílẹ̀, ìbílẹ̀ wà ṣé ìwọ bàbá Afusa ni so wàá nú rẹ́mínísì ni àbí ewo ni gbogbo wà ẹ máa ilé mi ò ráyè gbò yẹn o.
Ti gbọ́ tiẹ̀, tó bá gbọ́ tèmi o, ó ti yẹ.
Bí ṣe wà tí wàá ti ṣiṣẹ́ tèmi títí jagun lọ, ti jagun bọ̀ títí rówó lẹ́yìn kí mi gbádùn, kí n kọ́ ọmọ wọlé. Tí wàá ti kọ́ ọmọ wọlé, kí n lè ṣe fàájà mi, kí n di kí n fún wọn gbogbo ẹ̀. Ọmọ wàsíbà bùtì kọ́ ọmọ yẹn mú nǹkan mi fún mi láàrin bí ṣe wọ̀ tán, ọmọ yẹn kó fún mi. Wọ́n ló tẹ̀ rán mi létí, ó tẹ̀ dá máa pè Túndé nsìn, kó máa ká àwọn mi lè máa ṣiṣẹ́ kí n má gbádùn ayé mi. Mi ráyè gbogbo kìnìún àwọn yẹn wọn kan máa ń ṣe. Èwo ní oògùn, èwo ní kinní kan, ọmọdé mọ̀gùn pẹ̀lẹ́ fọ̀ ewédú ni. Ẹ ló Túnde ẹ ọlọ́pàá, kí ló hápùn? Àgọ́ ní bàjẹ́. Ọmọ kan tó ṣe, mo ti ṣiṣẹ́ láti bí ìjọ bíi mẹ́rin márùn-ún, mo dẹ̀ fẹ́ gbádùn ara mi. Ọmọ bóyá máa ń ṣe nọ́mà nọ́mà yẹn tó máa kó wọn wọlé yẹn, ẹ bá mi ẹsìkúta ọmọ yẹn wá jọ torí Ọlọ́run, wọ́n ní láti hangi wọn. Ẹ náà by hangi ló dáa, by hangi ṣáà kó wọn wá bọ̀. Tó bá ti kó wọn bá àwọn tó ń ní gẹ̀ lẹ́yìn ní gbogbo nǹkan kan ni mo fẹ́ o. Ẹ̀bọ̀ kò kàn jẹ́ kí bí mẹ́ta kó kún pa láàrin wọn torí tí ẹ ọmọ mo fẹ́ kí tí kan dà mọ́ kó mọ bóyá ń lọ, kọ́ bá mi ṣe orí ṣe gbogbo ẹ̀ fún bàbá, kọ́kọ́ bá mi ó tí gbọ́ wíìrì ní o tó wọ̀ gan ló máa gbọ́ wọn wá, bọ́ọ̀ ti mú wa, wọ́n máa mú wọn náà àjọba kú ní ọkọ̀ lórí burúkú lórí burúkú ni ẹ kó wọn wá wàá ṣeré. Jẹ́ kó wá kọrin, mo nídìí wọn kọ́ wá lu microphone mi, ẹ wàá ṣeré ọlọ́ba, èwo ni gbogbo wèrè.
Sórí bọ̀bọ̀ Túndé tó pè yìí, yóò mọ kọ́kọ́ tọ́lọ́run bá pa wá, ó máa kú tẹ̀lé wa.
Kí ló rí náà mo ti sọ fún yẹn, kí ló kù? Gbọ́dọ̀ bá lọ ṣiṣẹ́ owó táwa lọ jagun ta fèsì kò tá dé olúwa kọ́ ọmọ wa tó gbà ṣíà àwọn èèyàn náà, àwọn ọmọ yẹn náà rí sára wọn abẹ́tì ní nàmá náà tọ́ba ti ní kí n kà máa ká everybody tó gbowó lọ́wọ́ mi ni.
Kò ní ṣe.
Ó kọ ìjọ rẹ̀.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. Say, yeah, yeah, yeah. Oh, yeah, yeah, yeah. Yo, yo, seven, say, yeah, yeah, yeah. Yo, girl. Oh, yeah.
Long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari. Gwamu boshari n'elu nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
walking in the fun.
Maybe on the patience with the play. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it.
Tell
This is what my heart keep yearning for.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari n'ụwa nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari n'ụwa nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Nwata misi mo, aga m alụ gị kene ma nnukwu mmanụ. Ebe ọ bụla ị na-aga kopi mụ na aga bebi biko lafe m o. Biko makume m, biko tachi ma m o. Biko jide maka o. Baby, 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 bịa ịnụ na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari n'ụwa nne m, gwamu boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright, alright. True love and never part for life.
Love me now. Oh, she love me now. She love me now. Oh, she love me now.
Kí ló ń sọ gan? Dọ́dọ́dọ́dọ́, èlò lówó yẹn gangan? 19 million, 19 meter. Wàá ṣe wá, ṣé kò ṣe pé òun ṣòfò? Ọ̀rẹ́ mi ò láìkí èèyàn máa fún mi ń fèkì mi ò tí ìdẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Bàbá wèrè wọ́n pé kò láìkí irọ́, kò láìkí ẹ̀jẹ̀ wà lójú ẹ̀, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ṣùọ́. Ok, ibo náà máa gbà? Ibo náà máa gbà? Ibi bíríìjì yẹn. Ok, tó máa ti bọ́lẹ̀, ok, wọ́n máa yà sọ́wọ́ left. Àdúgbò wa ní gbogbo bẹ́ẹ̀ gbogbo àrẹ́sẹ̀ pa àgbàgbé, a máa mú wọn mọ́lẹ̀, kò sí wàhálà. Tó wà tí wọ́n bá ti ṣùọ̀, a máa mú wọn gbàgbé, kò sí máa sọ̀rọ̀. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, yes, gbàgbé gbogbo yẹn, má wọrí ìwo, màá máa pè é létà, màá pè é padà, màá pè é padà. Olóyè tí já wọlé.
Hello? Look straight into my eyes. Are you mad?
17 million ní sá. 17 million. 17 million.
Oh, you're mad. 19 million naira.
Rárá sá, 17 million ní.
Yes.
Yeah.
Bá ní kí n máa ṣe ní sá.
Bastard! Fuck you! Ah, ṣó ṣe mí ni? Ó sì mi ò ti gbẹ̀mí lára kí ló dé, kí ló ṣe láyé? You are mad. I hate you.
Call him, man.
Let's go.
Over, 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 Inspector Bembela, over. Confirm, confirm. Ẹ confirm. Àti ráwọn boys yẹn, ara òkú méjì lẹ̀, but ara boys yẹn bẹ̀, a fẹ́ máa trace wọn lọ́sìn. I need more men, more men, more men, more men.
Ọmọ Brooklyn yìí ti pọ̀ jù o.
Ọmọ, ó pọ̀ o, ó pọ̀ o, kò yé mi mọ́ o.
Pàtí ó dẹ̀ ṣe pé àmọ́ èèyàn ń gbòòrò àti tẹ́lápí tẹ́lápí àti ẹ̀ gbogbo tó yìnbọn sọ gan òye wa mọ́. Ẹ ló Aláàjì wọn fi àlùbáríkà ẹ kò ní síṣòro, mo wà lákọjá rí ìjọ mo mà ní ìdí favour ẹ mà ní o. Màmá yẹn broke gan, kò sí nǹkan kan lẹ́ rárá. Ọmọ àrò gbà rárá jàre, anybody come and Brooklyn ni. Ṣé mo lè rí bíi 500K? 500K, yeah. Okay. Ah ah, irọ́, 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 màá gba 400K bẹ́ẹ̀, mo béèrè 500. Ah, ó ní 400 ló wà pé ṣé mo lè gbà? Kí ló dé lẹ́sẹ̀kẹsẹ̀? Ẹ jọ̀ọ́, bá mi transfer, ìjọ jọ jọ, kò ní bàjẹ́. Mo appreciate o, mo appreciate. Kò ní sí ìṣòro lágbára Ọlọ́run. One love, one love, bro. Ọlọ́run ṣe o. 400K ti wà lẹ́ẹ̀bẹ̀ yẹn.
100 ẹ náà yìí dá.
Ọlọ́run. Àbátẹ̀ tí rí nǹkan tá a kàn sí lè ná fóṣù yìí délẹ̀ mọ̀ pé tó bá máa dóṣù tó ń bọ̀. Hello. Ẹ Tàfàṣégò Ajagungbadé gbogbo ìlú Èkó. Ẹ mo fẹ́ bá Obama sọ̀rọ̀ ni, mo mọ̀ pẹ́jọ́ wà ní. Ẹ kábíyèsí kẹjà máa ń gbé fún. Ẹ ló Gbẹ̀ngà Bárùsẹ̀ Alpha. Gba ìpàdé ẹ̀jà rẹ̀ wò máìkì ń long thing. Mo ní ìdòwò ni, kò sówó lọ́wọ́ mi rárá àtọ́, as in our guys ń complain. Àwọn guys kan làálẹ̀ ń bí ni o. Tí n bá rí wọn yẹn, màá fi pa 400 four. Èwo ní 400 four ẹ fi 20 yẹn náà lè owó náà ní ọ̀nà àmọ́ ni. Wàá gba ìkábíyèsí kẹjà ó lẹ́nu. Mo mọ̀ pé mi náà ń ṣe èèyàn bẹ́ẹ̀, mo mọ̀, mo mọ̀. All right. Ọmọ Ọlọ́run ti ṣe o, kò yẹ. 820 ló wà lẹ́yìn. Ṣé ìwọ náà mọ anybody tó lè pè ní àwa ò mọ èèyàn ń bàdàn pé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀dá àbá tẹ máa gba ọgbẹ́ papọ̀ kákọ̀ tí ẹ̀rí nǹkan kan fi rán oṣù yìí délẹ̀.
Ee, agbára òòṣà, brọ́dà mi, kí ló wà? Àlàyé, mo fẹ́ bá Fẹ́lẹ́ sọ̀rọ̀ ni, bá mi gbé fún wọn. Ee, ìjọba òkè. Ee, bá mi, èmi kàn broke ní jàre, mo wá wò pé bóyá kí n tẹ̀ sáré wá gba bóyá bí 500,000 kan lọ́wọ́ yín. Ẹ sí around. Ok, kí n lọ gbà lọ́wọ́ olówó àbí? Ẹ olówó, ok, ẹ máa lọ gbà lọ́wọ́ ẹ. Èló sà? 50. Ah, mo jẹ́rìí bàbá, àìsí ara náà ni tẹ́ bá wọ ara èmi mọ̀ pé mo máa gbà owó mi náà yìí ni tẹ́ bá ti dé mo yìí máa gbà náà. Ọlọ́run filẹ̀ ìyàlùbákúdì bá mi, ẹ ṣé jàre. Ọmọ aláyé ò sí ara jàre, wọn náà wà lábújá, wọn ní kí n lọ gba 50 lọ́wọ́ olówó.
Mo rò bẹ́ẹ̀, èmi náà ti rí gbọ́dọ̀ pọ̀ sí ilé ni torí aláyé ń kóró owó òṣà yẹn lẹ̀. Ẹ kò sí ìrìn àwọn mọ́nìjẹ náà. Kí ló dé tí mo ti ń pè wọ́n látẹ̀kàn tó gbé kan? Mọ́ mi bolo ló wà jàre. Iye ló sọ́pọ̀ need 150K. Àṣírí ọmọ mi ojúlóge.
Máa bọ̀ kó wá bá mi in 2 hours time, wá fún 150K in 2 hours time. Má jẹ́ kó ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé jú mi wá pẹ̀lú ẹ. Ẹ kúdà ìsìn olóhùn ní di 50 ní kẹjọ máa bọ̀jọ̀. Ẹ má yẹ kó ju 2 hours lọ o. Ẹ má yẹ kó tó wà lọ́wọ́ mi gbọ́n mọ́ mi lọ́wọ́ o, kí n lè tètè fún yín straight. Má kàn náà jàre, èèyàn kan ló máa ṣàánú àwa náà. Èèyàn kan ló máa ṣàánú wa. Alright.
Ṣé kò ń ṣe owó tá a gbà ń sìnsìn, tá à ń tọrọ ń sìnsìn, tó ń tiẹ̀ tí alert wa, òun ló ti ń pín yẹn?
Ẹ ṣé báwa náà tọrọ ẹ̀ náà, àwọn kan dẹ̀ ti tọrọ lọ́wọ́ mi tẹ́lẹ̀, mo dẹ̀ rántí pé kò yẹ kí n fún ọ, mo dẹ̀ fún.
Ọmọ, farabalẹ̀ náà, èmi ò sọ fún ẹ pé òun ní send owó yìí, wọ́n ṣe bá wà tọrọ owó yìí ni.
Bọ̀bọ̀ wọn tí mo tọrọ owó lọ́wọ́ òṣèlú olóòrùn wọn máa láti àwọn èèyàn náà kẹrẹ̀ ní ìdòwò, mo ṣe òpó yá ká wà àwa náà ṣe bára owó yìí ní ṣó mọ̀ ni.
A ṣe máa fún yàn? Ṣé you dey craze ni?
Owó tí mo tọrọ àjẹkẹ́mi náà fún yàn.
Ọmọ, ò lè fún wọn lówó yìí, èmi ò ní gbà o.
Send account number, máa pè é. Bọ̀bọ̀ kan alákílẹ̀ tó máa ń lẹ̀jẹ̀, ó máa lé mi lágídí, wọ́n ń lẹ̀jẹ̀. Àwọn agbọ́n búròkì èèyàn kan lọ tọrọ owó, àwa náà ṣe bára ni.
Ìwọ náà tó ṣe fẹ́ fún wọn.
Bọ̀bọ̀ à.
Wá wá wá, kò lè work.
Máa pè ẹsẹ̀ bọ̀bọ̀.
Kò lè work.
Bọ̀bọ̀ máa pè ẹ́.
Kò lè work o, gbogbo nǹkan tó ń ṣe.
Ó yá, ara tó ṣe kí ni tó láǹkì gan ni Ọlọ́run ọba ń gbọ́. Mo kàn ń wò pé láti Èkó tá a wà yìí, ká rob ọbì ni, ká pààyàn lọ, ká ṣèyàn léṣe, ká gba mọ́tò, ká gbowó. Ó dà ọmọ ayé, ká para tán. Ọlọ́run tó bá ṣe é ṣe gan-an, ó yá, tá a bá tún kú òǹbí ni, ká súnmọ́ wájú, ká súnmọ́ lẹ̀ yìí bò, ká jẹ́ kó moscos Ọlọ́run.
Tí good idea ló mú wa pé láti Èkó táwa yìí kakọ̀ bá wọn fa wọnú Benin, a máa jẹun gan, a máa rówó gan. Òótọ́ ni, a máa rówó gan. Bọ́ àdé àtẹ̀mí fẹ́ fún ẹni pé o mọ̀ kó tó ṣẹlẹ̀, má jẹ́ ká knock anybody. So tó bá ti ń bá wọn fà pé your money or your life, tó ti ní our money, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ ká gbowó. Sọ pé mi yẹn náà ló tún máa ṣiṣẹ́ mi, àwa náà la máa gbà á.
Ó wo so bí ṣe mí. Ah, má sọ bẹ́ẹ̀, ẹ̀mí wò, ẹ̀mí pọ̀ gan-an. Ojoojúmọ́ lẹ̀mí ń wálé ayé, ká tó yọ̀yàn nú èèyàn kò easy. À ń yọ̀yàn nú èèyàn gan lójoojúmọ́, tó bá dé hospital wà mọ̀ ẹ̀mí máa sọnù. Jẹ́ ká pààyàn, gbàgbé bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Wo, jẹ́ kí n sọ kíni kan fún ẹ̀jẹ̀ wà nílẹ̀ gan, ó ti yẹ. Wo bí, jẹ́ ká pààyàn, jẹ́ kó kí ìtú tàn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, kó gbé wa sí pépà.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ọmọ, ah, mi ò báyà dé àgbẹ̀ ká máa knock ọ̀, mi ò ń like ẹ̀ ká máa knock ọ̀ yẹn, mi ò fẹ́ ah.
Mo ṣe dúró kí wọ́n pààyàn, ó ṣe Fèmí lẹ̀. Wo bí, ìránṣẹ́ kúre o, ìránṣẹ́ kúre o, tí kú bá dé kò lè ra àmú mọ́. Àwa ti ń jíṣẹ́ fún tí wọ́n ṣe wà wọ́n à ìgbérí wà ní ẹja pààyàn kan ọjà ṣèyàn léṣe.
Ọmọ báyìí pé level tó wà ní ọmọ nǹkan tó ṣẹlẹ̀, máa pè ẹ́.
Ọ̀rọ̀ ọmọ yìí ló fẹ́ pààyàn láyé ẹ̀, tó bá pààyàn kó àpàdà pààyàn o.
Ok, Samuel ṣe. Ẹ̀ṣẹ́ ìbọ̀lẹ̀ amẹ́ta. Ok, kí wọ́n bá yín lé àbí? Ok, mo ti mọ bí tẹ̀wá, mo ti mọ sà. Ok sà, ok sà.
Ọlọ́ba, mọ́tò wa ẹ̀kọ́ nìyí ni.
Irọ́ ni. Òótọ́ ni o, ojú ti fọ́ mọ́.
Ẹ báwo ni?
Fine sir.
Ẹ wọ́n ló ṣe ok, mú kọ́kọ́rọ́ wá.
Kọ́kọ́ kí ni ẹ̀ sà?
Àwọn náà ni kò mú kọ́kọ́rọ́ fún un.
Ẹ̀yin kọ́ mi ò ń bọ̀ lẹ́yìn jíjẹ́ sọ̀rọ̀.
Mú kọ́kọ́rọ́ lẹ̀.
Ta lẹ́yìn sà?
Ó mọ̀ wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ó mà ní ó mọ̀ wá kẹ́.
Bẹ́ẹ̀ ni sà, mi ò mọ̀ yín sà.
Orí wa rí.
Mi ò tiẹ̀ mú ìgbà yín rárá.
Kò ní dáa fáwọn tó bí ẹ.
Ẹjọ́ sà, mi ò mọ̀ yín. Àkọ́kọ́ ẹjọ́ sà, ẹjọ́ sà.
Kú kọ́kọ́rọ́ lẹ̀.
Ẹjọ́ sà, wọ́n fi wọ́n mi iṣẹ́ ni, ẹjọ́ sà. Mi ò mọ̀ ọkọ tí máa sọ fún wọn. Ẹjọ́ bá fi wọ́n mi iṣẹ́ ni sà, ẹjọ́ ẹ ṣàánú mi.
Gbórí síbi táyà káyọ̀.
Ẹjọ́, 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 ẹjọ́. Ọmọ yìí, ẹjọ́, mi ò mọ̀ yín.
Yeah. Keblab Hotel. Yeah, ibẹ̀ ni máa wà for some time because torí àwọn meeting tí mo fẹ́ ṣe níbẹ̀ and àwọn tí mo fẹ́ bá ṣe meeting yẹn, mi ò mọ time tí meeting yẹn máa take me at all. But ó possible tí n bá tètè parí meeting yẹn tonight, I believe first thing tomorrow morning I will update you and màá jẹ́ kó mọ̀ anywhere tí n bá wà. Either I come to you or you come back to me, màá jẹ́ kó mọ̀. But presently mi ò tí ì lè sọ bí meeting mi yẹn ṣe fẹ́ rí. Okay, Ó ṣé gan, ó ṣé gan, ó ṣé gan, ó ṣé gan, ọmọlúwàbí. Ó ṣé, ó ṣé. Thank you very much. Yeah, I'll get back to you. Okay.
Ibo ló fi kọ́kọ́rọ́ kìíní sí? Stop.
Pẹ̀lẹ́. Mo need room.
Ẹ bí àwọn room wo?
Mo need room tí mo ti lè ní privacy tí kò ní ju bí oní bí 45,000 lọ.
45?
Yeah.
Àwa méjì gan ni, ó kọjú síra wọn báyìí. Ó kọjú síra wọn.
Room tí mo ti lè ní privacy.
Privacy. Oh, privacy. Ah, Governor's Lodge nìyẹn.
Governor's Lodge.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn máa jẹ́ bí èlò náà?
Ah, ó mọ o, 50,000 ni. Torí pé ìgbà tí Governor Ambode teko tó wá sí Edo State ń bí báyìí, ah, ibẹ̀ ló sùn. Ibẹ̀ ni Governor Ambode sùn.
50,000.
Bẹ́ẹ̀ni.
Please, can I have the key?
The key?
Yeah.
I'm going to lead you. Mo máa lead yín wọlé. Ẹ dúró kí n wá bá yín gbẹ́rù yín. Kó lọ́nà. Àbá mọ̀ bóyá ẹ need oúnjẹ, ẹ lè pé intercom. Tó bá dẹ́ pé ẹ need àti clean ní room, ẹ lè pé intercom. Àmọ́ nǹkan kan tó kọ̀ máa wà ńbẹ̀ ni pé tẹ́ bá need card, ẹ need kí tún ni mo rò pé.
Intercom wà ń bẹ̀ fún wa láti pè anybody nínú hotel yìí. That is the duty of the hotel. Am I right?
Sir, just for your convenience.
Thank you very much.
No problem.
Báwo ni? Ṣé wàá pa? Fún wa kọ́kọ́rọ́.
Kọ́kọ́rọ́? Kọ́kọ́rọ́ ti bo? Tẹ́ bá gba room síbí ìbàlẹ̀ máa wò pé bóyá ẹ máa gba kọ́kọ́rọ́. Ẹ gba room síbí, ẹ dẹ̀ ń sọ pé kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ ní ìsìn. Ẹ gba room síbí ni.
Àìjẹ́ ẹ̀ náà nìṣòro tí mo ní. Ó já. Tí wọ́n á pé ó já pọ̀ mọ́ ìgboro ni ẹ. Fún mi kọ́kọ́rọ́, kí ló túmọ̀ sí? Mo fẹ́ gba yàrá kọ́ nìyẹn.
Ẹ fẹ́ gba room. Nǹkan tẹ́ máa sọ nìyẹn pé ẹ fẹ́ gba room. Àwọn room tó wà níbí báyìí wọn o. Suite ló wà níbí, suite. Ó dẹ̀ tóbi gan.
Ẹ fún wa kọ́kọ́rọ́ ẹ̀.
25,000 ni o.
Akúṣẹ̀ ni bọ̀bọ̀ yìí o. Èyí tó rí àwa ìyá àlè gba 25,000 lójú ara ẹ nìyẹn o. Akéré àbí? Kò sí wàhálà. 35 nìyẹn.
35.
₦35,000.
Ẹ wá, kò ń tẹ́ pé bóyá mi fẹ́ jogun mọ́yán o, mi ò jẹ̀gùn mọ́yán. 25 ni mo pè fún yín, bóyá torí bóyá ẹ̀dẹ̀ gbọ́ ni.
Aláwa fún ẹ 10,000 àti rí pé akúṣẹ̀ nìyẹn. Gba 10,000 kó lọ fi ṣe fàájì ilé ayé ẹ̀ fáwọn àǹkì.
Ẹ fún mi, ẹ fún mi. Nǹkan ló ṣẹlẹ̀ ni pé 102 ló wà lẹ̀, 102, 102, 102 ló wà lẹ̀. Ẹ 102 yẹn, AC wà ńbẹ̀, AC ibẹ̀ yẹn bá jù. Ẹ já lọ, ẹ máa bọ̀ báyìí. Yá, òun rè o, súùtù ni kí n máa lọ. Ẹ need anything.
Wọ́n ní kò get out. Kọ́ṣù lẹ́jọ́. Àbí ìlẹ́jọ́ wèrè tó ń rò, kí ló ń ṣá ìṣobìnrin? Idiot. Nǹkan tó wà yàrá náà tó ń pọ́nlé, tó ń pọ́nlé, suit rè suit. Àwọn yàrá wèrè náà tó ń sọ pé yàrá rè, yàrá rè, kí ló wà ń bẹ̀ tó àwọn wèrè.
Ah! Wo Suraji, oh God, mo ti ń pàdé àwọn customer, mi ò pàdé àwọn àǹtí. Mo ti fojú, mo ti kò wọ́n pé who are they? They are nothing to me. Èmi kọ́ wò wọ́n pé they are just nothing. Àwọn tí wọ́n lè fún yàn 10,000 àwọn méjì yẹn.
Àlàyé à fàyà ròyìn lẹ́nà sí àtẹ̀mí kò mọ̀nà bóyá ń lọ.
Ṣé àwọn ni ṣé à wá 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 wá, nǹkan tí mo ti máa ń sọ fún àwọn tó máa ń pín wa papọ̀ lélẹ̀, mo ti sọ fún wọn pé èmi àti ẹ kọ́ mọ́ máa pín wa. Tó bá ti dọ̀rọ̀ owó báyìí, ó máa ń legun mọ́wó ni. Kí ló dé, Sùrájú, kí ló dé?
Ṣé ìjọ ń kún kínní yìí ni?
Kí ni?
Owó yìí.
Wà á ṣé ìwọ wà ń bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń sọ pé ₦25,000 àbí nǹkan kan, tí ìwọ wà ń bẹ́ẹ̀ ni?
Room tó yẹ pé 20,000 ní.
Wo dá ṣe báyìí, ìjọ tí wọ́n bá tún ti wá, tó bá tún ti wá, àmín, tó bá tún ti wá, àwọn tí wọ́n ń wọlé yìí ní o, báyìí wọn náà bá má fún mi lówó. Yá, òun rè o, òun rè o. Hòtẹ́ẹ̀lì wa kò sí lú ẹ̀, kò sẹ́lẹ́gbẹ̀ẹ́ ní gbogbo ẹjọ́ yìí. Mo sọ fún yín gbà tí mo mú ibọ̀, mo ní ẹ máa wo tí òun ní kí ni.
Báwo ni wàá pa?
Mo wà ókè bàbá. Bẹ́ẹ̀ ni kò sẹ́lẹ́gbẹ̀ẹ́ ń bí.
Ṣé bí Benin ṣe rí náà ni?
Ẹ̀ẹ́dẹ̀ bí ní rí. Ẹ̀ẹ́dẹ̀ bí ẹ máa fi pìtàn wípé ẹ wọ síbì kan o, Benin ló ń jẹ́. Ẹ wo bíbá, ẹ wo every surroundings, gbogbo bíbá ó wà òkè. Àti pé sẹ́rí bá ṣe ń bọ̀ ní àtìsàlẹ̀ tí mò ń mú yín bọ̀, táyà ń gbọ́nu step yẹn bọ̀ gáágáá, mo wá wo outfit yín láti òkè báyìí, ṣé àmọ́ pé yín mo wà, mo ṣe wá outfit yín báyìí, wá ah, outfit rẹ̀. Mo ti wá dẹ̀rù náà tí mo tún wá fẹ́ ṣí ilẹ̀kùn, mo kàn bójú wẹ̀yìn báyìí, tí máa bójú wẹ̀yìn báyìí, mo kàn tún níwájú yín ni. Mo ṣe níwájú báyìí, mo rò pé ah, Ọlọ́run o, outfit tún rè. Mo ti wá wò, ẹ wò mí ìjẹ́ yín ju nǹkan kan lọ, anything, aṣọ ọ̀run yín ni.
Aṣọ ọ̀run mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Pàdé ẹ̀, bọ̀bọ́ ìran mi létí pé dárúkọ aṣọ ọ̀run mi. Ó mọ̀ pé a máa nídìí aṣọ lílo yìí. Ẹ bóyá o máa mọ boutique tó lè mú wa lọ.
Mo mọ ibi tó ti tà. Àmọ́ mọ ibi tó ti tà, mo lè ẹ wò torí tí mo fẹ́ máa lọ sílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, but ní ìsìn mo ti wà night. Mo lè bá yín lọ.
Wà á bá a lọ, bá o máa mú wa lọ, ìwọ lè tó mọ sáìsì wa ni.
Àjọ máa lọ ni, àjọ máa lọ ni. Ẹ tẹ bá ní ìdẹ́ni tí ń tákọ̀m nìyẹn. Àbí kí n jẹ fún yín ní nọ́mbà mi.
O máa lọ àti gbọ́, máa wọ̀rẹ̀, kò sí wàhálà. O ṣe gan.
Ojú ẹ̀ pọ̀. Bros. Ok, ló bí bàbá.
Mi ti bèrè rìmọ́tò lọ́wọ́ ọ̀rọ̀ wọn tí wọ́n ẹjọ́ kan ti pọ̀ jù ṣe wò. Ok, ah, rìmọ́tò ni.
Ẹ Sergeant Bassey. Information kan reach ọ́fíìsì mi sí pé àwọn armed robber kan wá láti Èkó, wọ́n wá síbí níbí láti wá rob wa.
Actually, èmi náà gbọ́, but mi ò mọ exactly ibi tí wọ́n ti ṣe operation wọn sá.
Are you serious?
Yes, of course.
Oh, okay. Sergeant Benjamin ńkọ́?
Ó lọ fún operation kan ní alẹ́ àná, but ó possible kó tún wà ní station sísá.
Get everybody ready, including Sergeant Benjamin. So ẹ lọ sí hotel táwọn guys yẹn wà. So get them arrested. So do what I have to do. Out!
Sure, sir. Yeah, operation.
Kate, ó kù 10 minutes tá a máa wọ hotel. Let's move.
Yeah? Who's that? Hello, who's there? Tani yẹn?
On your news! Kí ló mú ẹ? Kí ló ṣe ẹ́? Kí ló mú ẹ? Kí ló ṣe tó ń bọ̀? Àṣé ò tiẹ̀ lé rárá. Ó lè ní ẹ̀, ó lè ní ẹ̀, ó lè lèmi náà, ó lè làwa méjèèjì. Àbó kì í ṣe olè ni.
O lè bá wa wò kí n ṣe olè, olè ńlá lélẹ́yìn náà káàkó gbà kan lọ́wọ́ ní nǹkan ni Ọlọ́run.
Káṣí àwọn àgbà pẹ̀lú ètùjọ ni wà kò yẹ tó lè gidi ni ẹ. Ṣé bí ẹ̀mẹ́ta lẹ ní owó tó gbé yìí? Ẹ̀mẹ́ta lẹ ní náà, ó wá gbé, ó fẹ́ gbé já, ó fẹ́ gbé rọ́, ó fẹ́ káwọn méjì tó kù kọ́ mọ̀ pé ó gbó rárá. Ṣó dáa bẹ́ẹ̀? Kò dáa. Àwa máa wá gbé ẹ̀mẹ́ta ẹ̀ wá ní ń bẹ̀. Kò yẹ.
A gbọ́ wípé ẹ̀yin notorious armed robber méjì ọkùnrin ẹ wà ní room 19 ní hotel tower yìí. A ti gbọ́ information pé ẹ ti ń rọ̀bọ̀ láti Èkó. Ẹ ti tàjẹ̀ sílẹ̀ lóríṣiríṣi. Ẹ ti pààyàn lẹ́kún. Ẹ ti gbá nǹkan oríṣiríṣi. Ọwọ́ pálábá yín dẹ̀ ti ṣẹ́gi báyìí. Ó máa dá kẹ́ jáde fúnra yín. Nítorí pé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ó possible kẹ́ máa gbọ́ wa. Mo mọ̀ wípé ẹ máa fẹ́ proof pé ẹ stubborn, àbí? Mo fún yín ní just 2 minutes kí ẹ fi bọ́ sísàlẹ̀. If not, tí a bá fi lè wọ inú bíbá, a máa bọ́ sí i mọ́ bẹ́ẹ̀ ni. Ṣé ti gbọ́?
Yéè.
Nice one, mo like nǹkan tó ṣe yẹn gan. Ó pọ̀lọpọ̀ fáwa, àbí?
Mi irọ́, mi mọ̀ pa ẹ, mi ò pọ̀ ọlọ́pàá.
Ee, ọlọ́pàá ní room 19, ìyá tún ti ń dára Ọlọ́run.
Ìyá ló ń gbọdọ̀. Ṣé o ò gbọ́n kan tó sọ? Wọ́n ní room 19, ọkùnrin méjì. Ṣọ́kùnrin làwa ni.
Ó ti change ojú obìnrin sókùnrin, ìyá yìí máa ń gbádùn ẹ̀gbọ́n Ọlọ́run. Kò tẹ̀ jẹ́ pé kì í ṣe ìyá náà máa débẹ̀ ká lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní room 19, kò sí nǹkan kan.
Blade.
Ẹ kó jẹ́ pé ìyá gan kọ́ ló ń dára gan, a máa wọlé tí wọ́n máa yìí àwọn ìyá wọn, ẹ̀mí ìyá wọn ò gbé.
Kí mi tó kúrò mi ṣá, màá wọ room 19. Nǹkan tó bá wà ń bẹ̀, ó jẹ́ egun ní àjọ dúró ní dọ́gbadọ́gba. Ó yá, gbowó gbogbo lọ gbowó.
Pèrè lélẹ̀ ìṣá, kí ló tó ń gbọ̀n abolórí burúkú ní ẹgbẹ́ máa gbélé lẹ́mí ti gbélé yìí o. Ṣó fẹ́ gbọ́? Gbogbo àwọn wèrè tó kóra wọn lọ́lọ́pàá tó wà ń ta yẹn, a máa yìyà wọn, wọ́n pé 1 million, a máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni Ọlọ́run.
Ọmọ, kí ni Gbogbo ilé tó ṣẹlẹ̀ yín sìn yín, àwọn ibi tí wà ń ta, àwọn ti surround everywhere.
Máa ń dùn mí gan. Ó dà gbogbo tó wà lẹ́sìn wọn ló fà á. Ó tọ́ ni mo ti máa ń sọ fún ẹ. A ní ìdìbílẹ̀, a ní ìdìbílẹ̀ oní rárá rárá, a ní confidence. Ó sọ̀rọ̀ ní gbogbo hòtẹ́ẹ̀sì, ibo la fẹ́ gbà? Ibo la fẹ́ gbà? Tó yẹ pé ìbílẹ̀ gbà lẹ́nu iṣẹ́ àlè gbọ́ fẹ́ lọ ni.
Wo tí ìfọ̀gúnlẹ̀, èmi ò láì wo àwọn tó máa ń ṣe yìí o. Ẹ tẹ́jẹ̀ wá lójú ẹ̀ kó tó máa sọ pé ogun ogun, èwo ni ogun, èwo ni ìbílẹ̀. Jẹ́ àyè abo wọn mélòó ni wọ́n? Ó dà kàn pé 1 million wọ́n ṣe wá yẹn. Gba ẹ̀mí ké 500,000 nínú wọn tí n bá ti mú kúrò mi ní dúró. Jáfíìsì wọn jọ.
Wọ́n ṣe ọmọ ayé ilé ẹ̀kọ́ rẹ̀ jẹ́ ọmọ abẹ́kọ̀.
Kí ló fẹ́ ṣe? O fẹ́ bàjá? Àbí wéèrè lélẹ́yìn ni? Ẹ gbà mí. Ẹjọ́ tó náà, kí ló wà lára ọkọ tí yóò dà pé kí o kí láyà? Wọ́n ń gbowó kọjá, o tún ń bá wọn fa owó. Àmú láìkẹ́, o ní o láyà gan. O fẹ́ máa lọ máa ṣó o pé o smart àbí o dààmú àbí? No wàhálà, nígbà náà lájọ wà. Kò sí wàhálà, àwa ti ń lọ ni a ti gbowó, àwa ti jẹ eléyìí náà. Ṣé o rí àwọn ọlọ́pàá tó kó síta yẹn? Àwa máa lọ face wọn. Then room 19 tó ń sọ yẹn, a máa wo nǹkan tó wà ń bẹ̀, bóyá àtúrí nǹkan kan gbé ń bẹ̀ yẹn. Ṣó ti yí ẹ?
Ṣé o fẹ́ pa ni?
Ẹ ń sọ̀rọ̀ báyìí, èmi máa lọ mi ní eléèwé eré eléyìí. Àwọn ti wà lọ́rùn already. Ọmọ já ẹ lọ jàre.
You. Òun yẹn. You. Ibẹ̀ yẹn. You. Ẹ tẹ̀lé mi.
Kí ló ń ṣẹlẹ̀ gbọ́ngàn nígbà yìí? Bẹ́ẹ̀ ń pariwo 19 ọkùnrin.
Kéè ọmọ òru, omi jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Àjọmọ̀pẹ́ jẹ́jọ́ wà lójú àmì méjì ni. Ṣé o fẹ́ gbọ́? Kò sí bá a ṣe fẹ́ pàtó. Ọmọ àpá wa last ni o. Àmọ́ tó bá kú tán, ọmọ máa miss ẹ jù.
Tí mọ̀ kí mi ké gan máa mí sí ẹ tí wọ́n gan máa lọ. Ọkọ̀ sí kan tó jọ ọjà fèsì àwọn pípù yìí. Ṣé ìgbà tó bá ká àmọ́nú bí ni?
A máa fèsì wọn àní choice tẹ́lẹ̀.
Ah, now you are talking.
Àwọn obìnrin la wà, àwọn kan tó ń ṣẹlẹ̀ níbà èmi fẹ́ mọ̀ ṣá ìran yín. Ẹ̀yin dà, kí ló happen?
120. Èèpà ee ó máa rí kan máa wo bí àwọn stress ara ẹ̀ ṣùgbọ́n àwọn tó wà lẹ́nu ẹ̀ lásán jẹ́ kí mi kọ́kọ́ fún wọn cascos àwa face àwọn tó wà nísàlẹ̀ kò tí sùn ọkọ̀ máa rí wá pa ọ̀rọ̀ ṣẹ́ kúrè o.
Ah, ó yá.
Sáwà mo fọ́ ṣá, ẹ̀yin lẹ́wàá mi àbórí. Ẹ rí ọmọ ṣe rí, kí ni? Kí ló ṣẹlẹ̀?
Kí ni gbogbo eléyìí?
Wọ́n yà kórìí ẹ̀ dàrú.
Ibo la wà yìí?
Wo bí farabalẹ̀ o, ṣáà làwà yìí o.
Orí yín ò pè. Ẹ̀kọ́ délùú onílù ẹ̀kọ́ òkú ẹ̀ lè máa ṣe nǹkan tó bá rìn láti Èkó. Odindi Èkó lẹ ti wá. Ẹ wá wọ Benin City. Ẹ wá lọ ń ṣe bí star. Ẹ wá ń pe two boys no 19. Tálẹ̀ yín gangan náà. Ẹ sì ẹ lè béèrè pé àwọn olówó à ń jìkì ni o. Ẹ̀kọ́ dé ṣáà ń ṣe bó ṣe wù yín ṣá.
Ẹ wá ẹ fi wèrè lẹ o. Tá a bá yíra wa tó bá wọlé máa jùmọ̀ lẹ́ máa fúnra wa lọ́rùn o.
Shrine.
Wọn bí ìyá ẹ̀dá ó yá yín.
Shrine.
Wo bí wèrè wà lẹ́gàn o, ó pọ̀ lẹ́gàn o.
Ó yẹ ẹ̀yìn, ó yá péjọ ọwọ́ ẹ̀, ó yá yìí.
Wà á wọ́n á dá ilé lóhùn, kí ló yóò dá ilé lóhùn?
Ní
Kí ni gbogbo ilé tó wọn taṣọ tó wọn ṣe ibo la wà yìí náà?
Ilé mọ́mísí ẹ̀ ni.
Wo bí kí ló ń ṣe tó ń ṣe báyìí náà? Ẹ a disappear débi ló ṣe ń sọ̀rọ̀ aṣọ ni ah.
Ní gbogbo wọn yẹn ṣẹlẹ̀ jáde igbó ọ̀rọ̀ kan tọkọ̀ taṣọ aṣọ ní gbogbo eléyìí náà aṣọ tọkọ̀ taṣọ ni náà.
Kí ló ṣe ọwọ́ ìdá, kí ló ṣe gan?
Ṣé ẹ gbọ́ aṣọ lélẹ̀?
Aṣọ lélẹ́yìí ẹ̀ decoration ní gbogbo eléyìí jáde kí ló wà kù.
aṣọ ni decoration.
Kate, Blade,
Mama.
ẹ kú iṣẹ́. Ẹ̀yin ní aṣọ lásánlàsàn níyà yín. Kí Kí ni ká fi wọ́n ṣe náà? Ṣé ká fi wọ́n bọ̀gùn?
Ẹ fi wọ́n bọ̀gùn jàre.
Ẹ fi wọ́n bọ̀gùn, ẹ yá jẹ wọ́n rọ̀, ẹ yá jẹ wọ́n tútù.
Ogun báwo? Àìwá ajá náà máa ń lò fógun náà.
Mo bí gbogbo ìfarabalẹ̀ o, ìbílẹ̀ lèmi, èmi mọ bó ṣe ń lọ fúnra ẹ̀ ń bírèèni o. Ògùn tá à ń sọ yẹn jẹ nìkan ló fẹ́ mú o, kò ráyè orí burúkú o. Ṣé ẹ wo ìyá, ẹ má fi wá bògùn, mo mọ bó ṣe ń lọ wá, kí ló ṣe ẹ?
Olóyè fi gbogbo yẹn lẹ́wọ̀n náà ṣe kankan mọ́ kí ni.
Gbẹ́nu ẹ sẹ́hùn, ẹ̀yin wọ̀lú onílùú, ẹ̀ ń tẹ̀lú báṣubàṣu, ẹ̀ béèrè lọ́wọ́ onílé pé báwo ni wọ́n ṣe ń ṣe. Ẹ̀yin ọmọ yìí pé iwájú lèrò ń bẹ̀rò ni. Ẹ̀ ń bọ̀ látọjú yìí ìlú lọ́hùn lọ́hùn, ẹ délẹ̀ ìtàn, ẹ wá béèrè, ẹ̀yin fẹ́ jojú wọn, irọ́ lẹ pa o. Kate, kí ló sọ? Ó yá.
Ìyá, ìyá.
Iná!
Ìyá, ẹ má pè mí.
Ó dáná. Kate, Blade.
Mama.
Mo rọ̀ yín. Ẹ sọ wọ́n dọmọ. Ẹ mú wọn mọ̀nà. Wọ́n máa jèrè yín, ẹ sì jèrè wọn tó bá dọ̀la. Ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán, arógbá aṣọ má balẹ̀, ó yá o, mo fẹ́ ràn yín iṣẹ́. Ẹ gbé wọn pa, ìrìn àjò yá. Ẹ̀yin ni o. Kate àti Blade, ẹ̀yin méjèèjì lẹ jẹ́ kí n rán ọmọkùnrin wọ̀nyí iṣẹ́ o, nítorí pé ọlá yín ni wọ́n fẹ́ jẹ, wọn ò sì gbọ́dọ̀ dà yín. Wọn ò mọ̀dí, kò lè yé wọn bẹ́yìn ṣe jẹ́. Wọn ò mọ̀ pé ẹ ju àwọn lọ gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀, ẹ kú rìn. Kí lẹ rí?
Ẹ wo ìyá, ojú ogun le.
Bẹ́ẹ̀ ni, ẹ ti dákọ́ ní ọkùnrin báyìí, ẹ sì ti dà lẹ́ẹ̀bà. Èékánná ọwọ́ ò kì í borí ọwọ́, bẹ́ẹ̀ ni tẹsẹ̀ ò kì í borí ẹsẹ̀, ìwú ẹtu ò kì í borí ẹtu. Ṣé ẹ rẹ́yìn méjèèjì báyìí? Ẹ ti dákọ́ ní ọkùnrin, bẹ́ẹ̀ ni ẹ sì ti dà lẹ́ẹ̀bà. Owó ayé kan ò tún ka yín mọ́ o. Gbogbo ibi tó bá ń lọ báyìí, ọ̀nà ló máa máa já fún yín. Ṣùgbọ́n ẹ má dára yín o, ẹ má bára yín já o. Bẹ́ẹ̀ ni o, àṣẹ́gun, bẹ́ẹ̀ ni.
Ló bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé mi sì sọ fẹ́ pé kó má bá mi sọ̀rọ̀ anyhow?
Wà ní sùúrù, ọ̀gbẹ́ni Blade. Ṣó tún ní báwa tó ṣe gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Wá báwa la fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Wo, ó ní bó ṣe lè máa bá mi sọ̀rọ̀, ó lè máa bá mi sọ̀rọ̀ anyhow.
Ó ní bẹ́ẹ̀ ṣe lè báwọ̀ sọ̀rọ̀. Wá ní sùúrù o, àtijọ́ di kankan náà o, kò sáàyè gbogbo ìyẹn mọ́. Ayé ìgbà kan ní mi ìgbàgbọ́ pé oògùn wà o. Àtijọ́ di kankan náà, ìbílẹ̀ kan náà jọ gbogbo wá sí yín o.
Gbàgbé ìbílẹ̀ bíi ti báwo, ìbílẹ̀ ju ìbílẹ̀ lọ. Ṣé mi kan máa wọ ẹwọ gbódù ni?
Èmi.
Kí ló ń ṣe tó ń rọ̀jú mọ́ mi? Má má jẹ́ kí n yẹn kẹ̀.
Èèwọ̀! Ah! Ó tu ẹ́ bẹ̀ bíléèdì. Ṣé mi ò kìlọ̀ fún yín yí pé kẹ́ má jẹ́ kí inú kínú kan bí yín débi pé ẹ máa yọ̀bọ síra yín, ẹ máa dojú ìbọn náà kọra yín? Kí ló dé?
Màmá, ẹ bá ń bì.
Ó dánú bí mi ní náà.
Bíléèdì, ìwọ bíléèdì ní kéèdánú bí ẹ. Ṣé wọ́n yẹ kẹ́ funfun yín? Àbóyẹ kó tiẹ̀ gba èdì láyè débi pé ó máa dì yín tẹ máa fi dojú ìbọn kọ́ra yín. Bíléèdì, bíléèdì.
Àmọ́ ọmọ mi náà ni, ó dánú bí mi ni, ọmọ mi náà ni.
Ṣé ń gbọ́? Ó mọ̀ pé ọkùnrin làgbà.
Ìyá wọn la jẹ́.
Ìyá yẹ kó gbà pé ìyá òun mo jẹ.
Ọ̀tọ̀ gbogbo obìnrin nìyá, ṣùgbọ́n mo fẹ́ kó máa mọ̀ pé ọkùnrin òun làgbà yín o. Ìjọ ti gbọ́ bíléèdì, ẹ má jẹ́rú ọtún ṣẹlẹ̀ mọ́ o.
Máa jẹ́ kí inú bíyàn bẹ́ẹ̀ náà dẹ̀ ní ọmọ mi náà ló jẹ́. Ọmọ mi ni ẹ̀ nà dá má bínú, ọmọ mi ni ẹ̀ nà. Wọ́n máa bá mi sọ̀rọ̀ bẹ́yẹn. Èèyàn kan ṣoṣo ló lè bá mi sọ̀rọ̀ bẹ́yẹn ní à ọ̀gá náà number one. Kò sọmọ náà ní gbòòrò, ó dúró digbí ni ó dúró lápò. Ẹ ọmọ mi ló jẹ́ nà. Má bínú. Bá mi sọ̀rọ̀ bẹ́yẹn mọ́ ọ̀pọ̀ ọmọ mi náà ní ẹ̀ ṣá. Ìyá ní ká má ṣiṣẹ́ o. Fún 2 months, ìyá ní ká má ṣiṣẹ́, ká má bọ̀ sí gbòòrò.
Oṣù 2 yéé pa ní mo fi dé gbòòrò. Oṣù 2 tó fi ní pariwo alókó ló ń kígbe. Oṣù 2, yéé, mi ò ní pààyàn. Kí ló dé? Kí lẹ ṣe mí?
2 months tẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ́ kan tẹ́ pé bí ₦180 million ni.
Mo fọ́.
Tẹ́ pé 3 weeks time ló yẹ ká lọ kọ́ṣẹ́ yẹn kò.
Mo ṣàràjọ.
Kò síṣẹ́ ọ̀rọ̀ náà nǹkan kò sáyé iṣẹ́ lọ́wọ́
Ó dáa, jẹ́ ká ṣe báyìí. Ìwọ máa pè yà, ṣùgbọ́n pé ọlọ́wọ́ tún yà báyà sọ̀rọ̀ pé kíkí wà lẹ̀ gan, a dẹ̀ máa fún yà. Ó ti yí ẹ, bribe ló ń perú ẹ o. Èmi fẹ́ ṣiṣẹ́ o, mo fẹ́ pààyàn, mo fẹ́ jí owó o.
Ta ló bí ìyá mi tí màá lọ báyà pé a fẹ́ ṣiṣẹ́ o? Ìyá ò ní gbọ́ rárá. Tí àbá sọ pé mi ń dáhùn tàgẹ́yàn sáré sá lọ síbẹ̀ ni wàá bá ń bẹ̀ lọ́wọ́ kan ni.
Ah, kí ló tí ìyàwó lè gbà ní sùúrù nínú 180 million ẹ̀kọ́ jáyà pé òkè àbá fún yà 50 million.
Lọ fẹ́ fún ìyá ní 50 billion, ìyá ò lè kò lè gbọ́ rárá.
Tí yàrá rí 50 meter, ó ti tán.
Lẹ́yìn bá sọ pé ẹ̀yin ò nídìí ẹ̀mí yé mi, nídìí ẹ̀mí tèmi.
Aláàrin àti ẹ̀kẹ́ tí wà lábújá ń ṣe ó já sọ fún mi, ṣé tíṣẹ́ bá wọlé fún kéde ẹ̀mọ́ ọlọ́mọ tó yẹ pé ọmọ kẹ́jẹ́ wà lójú ẹ máa ṣiṣẹ́ o.
Kate ọmọ mi tí máa gbára aago pé Kate, ìyá ni kò máa rọ ọ̀bọ̀ ọ̀ bí ìyá èrè ta ló bí wọ́n máa sọ pé òun fẹ́ bọ́ sí ìgboro, máa pé òun gan máa gbé flight dé lálẹ́ yìí, kò lè bọ́ sí ìgboro rárá má tó ń lẹ́mìí ara ẹ̀ lò.
Ẹ̀yin guys, mo gbọ́n pé professionals ni ètò ẹ̀ ni mo ṣe wáyé wá síbí báyìí. Business tá à ń sọ yìí, ó involve owó púpọ̀ gan. Inú mi dẹ̀ máa dùn tó bá jẹ́ pé ẹ máa lè ṣiṣẹ́ yẹn fún wa, because owó tá à ń sọ pa yìí, ₦50 million ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́, bá wa ṣiṣẹ́.
Ẹ má jẹ́ kí 50 million jẹ́ ọ lójú rárá. Ṣó ti yí ẹ? Go straight to point.
Actually, gẹ́gẹ́ bí ìkejì mi ṣe sọ láfikún, 50 million yẹn gan, mo ní fẹ́ ká wà greedy, mo ní fẹ́ ká fi greediness rárá, so a máa ṣe ní 50-50.
50?
Àsìpá wa la gbéṣẹ́ wa fún yín.
Ah, anyway, ṣe fẹ́ gbọ́? Nínú ibi tó wà yìí, ilé ikú ni o, ilé àrùn. Ṣó ti yé yín? Sọ ẹ fọpọlọ ṣe wo nǹkan tẹ́ fẹ́ ṣe láyé yín. Get it straight into your skull. Ẹ farabalẹ̀ gan. 70-30. Ẹ̀yin máa di 30 mú, àwa máa di 70 mú. Kẹ́ yára yín lọ́pọlọ.
Ah, no, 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 ah, 70-30 báwo?
Olóyè, dákẹ́dákẹ́. Ah, kí ló fẹ́ sọ? Wà wọn ló bá yín ṣe lérè tó ń sọ fún yín pé 70-30 àbí 60? Tó bá yẹ pé on my own side, 90-10.
90-10.
Àwọn máa wà 90, ẹ máa mú 10. Àwọn làwọn lè fojú wí náà ṣe mọ̀ ni. Dákẹ́dákẹ́, kí ló pọ̀? Ó ti pọ̀ jù àbí? Ọmọ kan tó máa ṣe fún wa ń sìn, jẹ́ ká wà fún yín bọ̀n, a máa bá yín ṣọ́nà. Ó ti gbọ́ sọ ẹ̀yin á lọ ṣiṣẹ́ yẹn, àwa máa ṣọ́nà fún yín. Sọ wọn káwà láà nìbọn àgbà 40, kẹ́ mú 60 tẹ́ bá ti ṣiṣẹ́.
Ah, kò lè tó yẹ nú ẹ̀yin lẹ́ni bọ́n ẹ̀ dìbọn mú ti.
Ẹ̀gbọ́n, ẹ kálá gan.
Láàánú kọ̀ọ̀kan ewédú gan mo ká.
Ẹ wò, ẹ wò, ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ yìí gùn. Ẹ̀yin ẹ gba bí 40, káwá dẹ̀ ṣe kí n ká dẹ̀ mú 60.
Ẹ ah, ó wà òkè bẹ́ẹ̀, káwa mú 60, ẹ̀yẹ mú 40, ẹ má worry.
Kẹ́yìn di 60 mú, káwa mú 40. Ẹ̀gara náà like yín gan. Ìyẹn náà nice. Cool business náà pẹ̀lú ẹ̀. Ṣó ti yé yín? Ìwọ́n tí ẹ̀ ibo ló ń lọ lọ́la?
Kò síbi ọkọ̀ tí mo lọ lọ́la.
Kò síbi kankan tó ń lọ. Àwa ṣeré, ó ní sórí burúkú. Tó bá di 6 o'clock, ìyẹn nírọ̀lẹ́, tí oòrùn bá ti ń lọlẹ̀, ẹ ṣarajọ, ẹ ṣarajọ. Àwọn details yẹn Ó ti yé yín rẹ̀, ẹ̀wà mú bá wa ń bì. Ah ah ah, àwọn tó júwèé bí fún yín, wọ́n wá ṣàdúrà fún yín last.
Ẹ ṣé gan. Mo ṣe mọ̀ pé professionals ni o.
Gidi gan, 60-40, ọmọlúwàbí.
Ṣòwò tó sọ yẹn, ó mọ̀ kọ́ lọ tó bá ìjọ mi tó bá ti ṣe wòós fún wọn, wọ́n yẹn ń lọ yẹn, wòós jáde ni kò máa padà wá mọ́. Owó gbogbo àwọn ọmọ wọn ti ní ká má ṣiṣẹ́ la fún bí oṣù 2, àwọn ilé ìgbéró tó ń.
Ẹ ó yẹ kó mọ orí èèyàn tèmi jẹ. Ṣé ó rí i pé mi gá àwọn wèrè léyìí ni? O gbọ́ tí mo sọ fún wọn, mo ní kó máa lọ, mo ní kó kélére wa, kó má mú nílùú dání rárá, kó ń sọ lóde ilé mi ló ń gbé. Àṣebíyàn mi ní pàṣọ.
Ó kàn lẹ̀ wọ́n ni.
Mélòó lára mi wájú Boko Haram. Yéèbà.
Ọmọ wa yẹn ṣe tà rárá. Òsọgbọ́n máa ń rí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ṣẹ́ mọ̀ ni. Hey guys, ìgbà wọlé bìlí pé ká fọ́ọ̀lì síbẹ̀? Èmi wọ̀ pé kílẹ̀ ṣú díẹ̀, ẹ ṣáà mọ̀ pé òru la ṣe kàyọ̀, tó bá ṣe lọ́sàn-án lọ́nà kò ní fara rẹ̀ lọ.
Alẹ́ ló máa pè ọ́.
Kò mà sígbà tá a lè rìn, kò sígbà tí ejò lè rìn, tọmọ eku ló nira. Alẹ́ a máa fọ́ọ̀lìn síbẹ̀ ni.
Alẹ́ yẹn gangan ló máa pè mí kí fún wọn ní gbogbo pẹ̀rẹ́rẹ́.
Oh my God.
Oṣù ìwọ kàn fa smoke ní tiẹ̀, kí ló dé tó mute?
Ọ̀bọ̀n ìgbà máa kọ̀ jàrá kọ́ngúdù lójú èèyàn.
Ìjọba àgùrò máa wọ̀.
Ó gbà mú gbẹ jáde.
Ẹ lọ wá bá Austin. Bàbá ìkílẹ̀ ṣẹlẹ̀. Ẹ ok. Ní sọ̀rọ̀ farabalẹ̀. Sọ̀rọ̀ tó bá ti jọ́rọ̀ owó mọ̀ kí mi ò ń fọ̀rọ̀ owó báyọ̀ ṣe. Wà tó bá fọ̀rọ̀ owó bá mi ṣe lè ní àyè pa. Wà mí ìṣeré àbíkọ́ ọ̀gá ìṣiṣẹ́ lọ́rùn. Ẹ kò ṣe nọ́mà, tó bá ti ṣe nọ́mà kò sí wàhálà. Kò yẹ ọmọ tó bá mú délé nìyí ẹ máa yin. Kò ní sí ṣòro, kò ní sí ṣòro. Wàá gbà yìí, wàá gbà yìí. A máa mú fún sìn.
Òbí jẹ́ kó tún yẹ pé kò ṣeré ní Moscow.
Òun náà mọ̀ pé ṣẹlẹ̀ ń ṣe ń Jamaica. Pópó mọ́kà tó mọ́ roro àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni ò dáwọ́ dúró.
Gba yìí lójú ọ̀tà.
Ọlọ́run sára wọn dáwọ́ dúró, wọ́n ṣiṣẹ́ kárakára ni o.
Ẹ wo bí Burati ní òun máa ṣe nọ́mà. Owó yẹn ó dẹ̀ ní báyìí sọ́nà ló máa ọmọdé jẹ́ pé kó má jojú. Ó ti yín. Bọ̀ tó bá dẹ̀ wá fẹ́ ṣe wèrè náà, àjẹpọ̀ wọn sọ fáfọ́jú pójú òun rọ̀ ẹ̀ mọ́ ni tó bá kán sí lára. Eré.
Àwọn Yorùbá sọ̀rọ̀ pòwe, wọ́n ní orí tó bá máa gbé ni ló máa mú ní pàdé àwọ̀ rẹ̀. Ẹ ṣe rí, ó ti tó bí 4 days tó yẹ pé à ń trail yìí, gbogbo ibi tẹ́ ń lọ àjọ ń lọ ni. Tà ń trail yìí fún bí 4 days báyìí sí, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe ń jẹ, bẹ́ẹ̀ ṣe ń mu, bẹ́ẹ̀ ṣe ń gbẹnu sí, gbogbo ẹ̀ la mọ̀. Títí ta fi trail yìí débi ìgbà tó jẹ́ ilé yìí ta fi wálé ni. So actually deal kan wà fún yìí tó yẹ pé tí mo rò pé a fẹ́ gbé fún yín, torí bá ṣe rí àmọ́ pé fresh armed robbers ní kò tí wọ́n á ṣèyẹn nìkan, because deal tó wà nílẹ̀ tá gbé wá yìí, deal ₦15 million.
Ọ̀rẹ́, báwo ló yẹn sọ̀rọ̀ báyìí? Ẹ̀gbọ́n ẹ̀wẹ̀ má dá lóhùn, 50 million nìkan tá à ń sọ yìí. A dẹ̀ mọ̀ pé ilẹ̀ lè bá wa ṣe, ẹ̀yin oṣù amateur, professional robbers gidi lẹ́yìn.
Uncle Yellow, Uncle Yellow. Ṣe tó bá yẹ pé ìgbà tí mo ṣe máa ń bínú ẹni sọ̀rọ̀, ṣé nǹkan tí ẹ fẹ́ sọ tí ẹ̀yin méjèèjì ṣe kanlẹ̀kùn building nínú building, tẹ wá sọ pé kọ́nu wa ló fún yín lápọ̀ìnmẹ́ǹt tẹ fi wọlé, lẹ wá bẹ̀rẹ̀ gbogbo lines eléyìí. Tó bá yẹ pé time tí mo máa ń bínú ní Uncle Yellow tí mo bá gbá yín létí, wọ́n á tẹ̀sẹ̀ lébọ̀kẹ́ tó gbọ́ràn. Ṣé àwọn ojú tẹ̀ wò ṣé wọ́n jẹ́ olè ni? Ṣé àwa ní armed robber? Ilé ẹ̀ máa ṣé kẹ̀kẹ́ rẹ̀ kò sí mọ́ bá.
Guy, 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 guy.
Ina, you see wetin dey happen for here?
Calm down.
You see wetin dey happen for here?
Calm down.
Ah, Una no go go.
Calm down.
Omo, I go call police o.
Guy, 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 calm down, calm down, calm down, calm down. Hey, hey guys, ẹ farabalẹ̀, I dey come, let me talk to him.
Talk to me. Ọmọ jẹ́ ká pọ̀ ọlọ́pàá.
Ẹ̀yin ẹ máa yẹn tá tẹ̀ wọ́n. I dey come, ọmọ ìyá sọ̀rọ̀ ta. Ọmọ máa bọ̀ jọ. I dey come.
Fẹ́ pẹ́ bá wọn sọ̀rọ̀ ẹ bá wọn
Ẹ ṣe gan sa.
Guy, kí ló dé tó máa ṣe báyìí?
Kí ló dé tí mò ń ṣe báwo?
Kí ló dé tó máa sọ gbogbo nǹkan dìjà, tó máa sọ gbogbo nǹkan dariwo náà?
Kí ló dé tí wọ́n gangan sọ gbogbo nǹkan déré? Kí ló ń sọ náà? Àwọn èèyàn wá bá wọn sọ̀rọ̀ pé káwọn lọ bá wọn rob.
And so freaking fucking what?
Make we come go rob. Ṣáwọn ń jalè ni? Ṣé ìyàwó àtòlè sún papọ̀ ni?
Kí ló dé tó máa ń sọ̀rọ̀ bí ọmọ kékeré báyìí náà?
Jọ tó lọ́n ti máa sọ̀rọ̀ bí ọmọdé, ó yá ìwọ sọ̀rọ̀ bí àgbàlagbà because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi. Èmi máa lé wọn síta o.
Better tó bá ti fẹ́ kí n bá ẹ sọ̀rọ̀ bí àgbàlagbà, wọ ni kò calm down.
Ok, mo ń gbọ́, mo ń calm down.
Àti bí oṣù mélòó láti wà nulẹ̀ ìgá ìta tí ń pariwo pé àrùwó gbà, àrùwó gbà náà.
Ìgbà tá dọ́dọ̀ bàbá, kí nìkan tí bàbá sọ fún wa? Ṣó ti gbàgbé ni pé bàbá sọ pé ká lọ gbá géńdé ọkùnrin méjì wá?
Oh, that's true. Bàbá la nídìí ọkùnrin méjì láti lò. Ẹ bọ̀ fine, ṣé àwọn eléyìí ń sin àwọn ẹni ẹlẹ́ni tó wáyé, ṣé a fẹ́ tàn wọ́n ní akọ̀mọ́ ní ó yẹ wọnú mọ́tò ẹnì ṣó lọ́dọ̀ bàbá kan a fẹ́ lọ lòyìn ṣe yahoo plus, so possible ni?
Imagine gbọ́rọ̀ dáadáa tó ń sọ jáde lẹ́nu. Ẹ ṣe bá súnmọ́ flashing, ṣe bó mọ̀ pé flashing súnmọ́ wa, ṣe bí flashing wà nù lé náà.
Yeah, flashing.
Ó ti gbàgbé pé flashing àti bàbá wọn ṣe lẹ̀ ní.
Ee, òótọ́ dẹ̀ ni orí yẹn sọ o. Ọmọ bàbá ní flashy, ó lẹ̀pọ̀ mọ́ bàbá dáadáa, ohun aláyìí ní kẹta lè lò lóòótọ́, but still náà láti smart dáadáa o. Òun win this time. Àṣírí òun win this time, òun win.
China rẹ̀ ti wá.
Sí, ta ló introduce yìí báyìí sí yín náà?
I don't know.
Ẹ máa wọ àwọn tí mo ní kí wọ́n máa entertain àwọn èèyàn. Kí ló tẹ̀yìn náà tó ń bá wọn rojọ́? Ẹ wò ó jàre, ọmọ olóore ni wá. Ṣe ti understand? But ọ̀nà tẹ́yìn gan gbà deliver àwọn lines yẹn kò dáa, ó wrong, ó bad. Gbogbo pẹ́ ń ṣọ́ wa káàkiri yẹn, owó bẹ́ẹ̀ ṣe ń tè wá lámọ̀ o. Àkànmọ́ fi yín lẹ̀ ni o. Tí ọba ń lé, tí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ṣe understand? Àmọ́ bá yín ṣe armed robber gangan ni wá lóòótọ́.
I thought as much no. Fresh armed robbers.
Ẹ ń sọ̀rọ̀ nípa 50 million àbí kí lè ń sọ̀rọ̀ nípa ẹ̀?
50 million, ẹ má bínú, ₦50 million òun ni deal tó wà nílẹ̀ fún yín.
50 million. Báwo lẹ ṣe fẹ́ kó jẹ́? Báwo lẹ ṣe fẹ́ kó lọ? Peace ẹni yẹn kọ́, báwo lẹ ṣe fẹ́ ká ṣe? Ẹ jẹ́ ká mọ̀.
Actually, before ohunkóhun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí percentage owó yẹn, because ìyẹn ló ṣe kókó lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ah, owó ṣe kókó gan, owó ní kókó. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé percentage yẹn, àwa máa gba 70, ẹ̀yin máa mú 30. Ìdí tó fi wá rí pé tó fi jẹ́ pé 70-30 ni pé torí àwa la gbé.
Akon bọ̀bọ̀, o greedy gan, o greedy gidi gan. Ah, báwo ló ṣe máa sọ̀rọ̀ percentage gbẹ̀ yẹn? Ipe máa gba 70, a máa gba 30, bá ṣe pọ̀ tó yìí, ẹ̀yin méjì. Ah, irọ́.
Àwọn méjì fẹ́ gba 70, fẹ́ gba 30. Ah no, ikú lè rẹ̀ ṣe.
Má jiyàn o. Ah, o fẹ́ máa bá mi rọ̀bà drag.
No, kò ṣe pé mò ń bá armed robber drag.
Ẹ.
Wọn bí da serious 50-50.
Ah, no, aláì kò lè possible ní 50-50. Àwa la gbéṣẹ́ wà.
50-50 ló dájú.
Then ẹni sọ̀rọ̀ nǹkan kan wà tí mo fẹ́ tí mi understand. Tá a ti fẹ́ ṣe yẹn tó jẹ́ pé ẹ̀yin lè gbé ṣọ́ṣẹ́, ẹ̀yin lè máa ra bọ́n fún wa ní àbí àwa la máa lọ get?
Kí ló ń ṣe yẹ? Farabalẹ̀ náà.
Why?
Ẹ má sọ dọ̀jà, ẹ má sọ bí dọ̀jà. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pọ́n kí n sọ̀rọ̀ jù, ṣe ti understand? Àwa tọ́ba tẹ́lẹ̀ ní wa kó tó jọba.
Yeah.
Ẹ ti understand? Àwa ní nǹkan lẹ̀, owó wà ńlẹ̀. Ṣe ti get? Nǹkan tá a máa ṣe lélẹ̀ yà ń jẹ́jọ́ lóore lọ. Àwa máa mú, ẹ jẹ́ ká ṣe ní bóyá bíi 20-80, ẹ̀yẹ mú 80 yín kẹ́kọ̀ọ́ fún wa.
Ẹ fi 20 lẹ̀ fún wa.
Fine, that's good. Ṣé dẹ́ yìí ẹ mọ̀ nípa business? That is how business ought to bẹ́ẹ̀ ni. Ah.
Ẹ ṣe gan bẹ́ẹ̀ máa bá wa ṣe ní 80 kẹ́hìndé mú 20. Mo ti sọ tẹ́lẹ̀ pé fẹ́ ra Lamborghini nínú owó yìí. Ah, ẹ ṣe gan. Ah, ọpẹ́ o, finally.
Àìdúpẹ́ ara ẹni.
Ẹ ṣe bó ṣe wù yín. Ìwọ.
Flashing. Járe ẹ. Hello, kí ló ṣe yín tẹ̀sán? Kí ló tó ń ṣe bàlàbàlà? Kí ló ṣe yín? Ọmọ mi wà sí.
Ẹ ṣe bí.
Ẹ ṣe tìyín náà dá.
Òbí sórí olè ní ẹ.
Ṣé we don be armed robber now? Eh? We don be armed robber. As dem talk am, we don be armed robber be that. Olè ní wá now. Àbí ó ṣàgbọ́ jẹ́ ká follow wọn, wọ́n ṣe pè wá lólè, olè ní wá.
Money matter.
Ó ti jẹlẹ̀ lóòótọ́ o. Chai! Èèyàn tó bá sọ pé kò sóògùn, ó ti kú, wọn ti sin ni mẹ́rin.
Bàbá o, hey, bàbá sọ bẹ́ẹ̀, orí bẹ́ẹ̀.
Damn, mo wá ti dé, man. Ò ṣe é. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n.
Hello bàbá. Ah, ẹ wo bàbá, mo dúpẹ́. Ṣe rí nǹkan tẹ́ fún mi bẹ́ẹ̀ ṣe ní kí n lo exactly bẹ́ẹ̀ ni mo ṣe lò. Àwọn ẹran méjèèjì ti wà ńlẹ̀ báyìí. Ẹ wo, ẹ ṣé bàbá. Ẹ báwo la ṣe máa ṣe ń sìn? Kí lẹ sọ? Ká gbé wọn wá lálẹ́? Ah, ok, kò sí problem, kò sí problem. Wọ́n máa dọ́dọ̀ yín lálẹ́. Ok sir, ẹ ṣé gan sir.
Problem tó máa ń sọ mi lélẹ́yìí o. Fine, ìdí tí mo ṣe máa ń miss Professor Pella nìyẹn.
Ah ah, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Because òun gangan lọ lọ́wọ́ ọdán. Bàbá tó fún ẹ níṣẹ́ tó lò tán ẹni yìí fi jẹlẹ̀. Ṣé wọ́n lè fún ẹ níṣẹ́ tó máa lò tó ẹ kó máa dọ́fẹ́ dé shrine ni? Bàbá kọ̀ èèyàn lọ lálẹ́, tọ́lọ́pàá bá dá wa dúró ńkọ́? Ẹ̀rẹ̀ mọ̀ pé mi láìkí ọlọ́pàá.
Mọ̀nà fọ́ọ̀ká, kí ló ń ṣe yẹn náà?
Mọ̀ra fọ́kadó start again wo ló ń sọ, Mr. Man?
Ṣé mi lè mí fúnra mi ni ò lè mí fúnra ẹ?
Láti bóyá bí oṣù 2 sí akànjọ mi àtẹ́jọ wà ń bí akàn tẹ̀katẹ̀ka owó wọlé màá ní. Ókè owó tó ti wá dé sí o tó ti bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda ọ̀rọ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ àṣírí ẹ̀rí náà. Tó bá sọ pé òun fẹ́ check boot wa nǹkan, kí la máa ṣe sí i?
Tọ́lọ́pàá bá dá wa dúró, ṣe bẹ́ẹ̀ mi náà wọn abẹ́ kí mo jẹ́ fúláṣí fún tó bá náà béèrè owó tá a bá fún ọ tó wà tún fẹ́ mu abẹ́ náà.
Ọlọ́pàá wèrè wo gan-an, kí ló ṣe yẹ bọ́bá yóò rẹ̀ jára ẹ̀ náà.
A ní àníjì owó ẹ̀wọ̀n kọ́tà ṣe lẹ́yìn sí owó tí tó tún sọ pé kìíní kan, kí ló tó máa ń bẹ̀rù báyìí náà?
Ta ló sọ fún pé kó sáré lọ gbọ́ òkú bíi 100 gan, kó bẹ̀rẹ̀ sí ní gbé pọ̀n, kó máa gbọ́ lóru, kó máa kọ́kọ́ mọ bó ṣe máa kó wọn débẹ̀? Ṣé àkín fún àwọn ọlọ́pàá lówó ni? Ṣé tá a bá ti fún wọn lówó, ṣé máa dá wa dúró mọ́?
Wo bọ́bọ́ gbàgbé àti ògbó tó sọ ẹni màmí máa jẹ tó máa ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ̀yin ẹ lọ, ẹ kí mi dílé mú.
Is that why we are here?
Ó ń bí mi o, bọ̀bọ̀ máa pè ẹ́.
Get the fuck, man.
Ó fẹ́ yẹ, ó dẹ̀ yẹ. Ọ̀rúnmìlà jí ní kùtùkùtù òwúrọ̀, ó fẹ́ fúfú lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ ṣáyà, ẹ̀fúùfù lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ máa bí, ó bí anítọ́, ó bí anìtọ́, ó bí anìtọ́ ọ̀tọ̀ wọ̀lú anítọ́ lórí.
Ó ti pẹ́ tẹ́ ti ń ṣe, ọwọ́ pálábá yín ti ṣẹ́gi báyìí. Ó yá, ẹ dàbọ̀ ọwọ́ yín sílẹ̀.
Ìrọ̀lẹ́ pa ẹ̀yin kẹ́lẹ̀. Ẹ̀yin ìyá mi Ajíbọ́lá, ṣé ẹ rí o? Àwọn ọmọ tèmi, irọ́ ló pa. Ẹ̀yin kẹ́rẹ́ tí yín bá wo ẹ̀yin wẹ̀. Blade ó yá, mú kan lára wọn tí wọ́n ṣe àríkọ́ṣe, jẹ́ kó mọ̀ kó máa bẹ̀rù yín. Sọ́ọ́dẹ̀dìẹ fún mi.
Àwọn olórí burúkú ní àkọ́dọ́ dùn mí jù láyé mi ni pé bó ṣe pé wa lọ pé lọ ẹyọ kan péré la rí múnú wọn. Ṣe yádìyẹ owó ẹ̀ yéé yéé ọdún 7 ló máa lò Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? 5 years ti tó, 5 years ni.
Bínú lọ́wọ́ ká tẹ wọlé sílé abàsábà, ká tẹ máa pààyàn, ká tẹ máa gbowó gan mọ́, ká pààyàn, tá ló fẹ́ mú wa.
Owó tó yẹ ṣáà ń bẹ̀ ni.
Sọ́ọ̀lẹ̀ kò ṣe é.
Náà má sọlẹ̀ sọlẹ̀ kẹ. Ṣé ń bẹ̀ ni?
Mọ́tò yóò yẹ ká gbé e, a lè fẹ́ ní patrol lọ́jọ́ mi, a lè lò ó.
Kí ló fẹ́ lè ṣe mọ́tò olóòrùn lè wọlé sí mọ́tò gidi, àwọn ilé wọn ti sá lọ, kò ní yẹ wọn, ẹ já lọ.
Mo ti dé ìbámu mi, ìgbà mi ó fẹ́ bá yé mi jẹ́ ni.
Mi ò fẹ́ wá, mi ò fẹ́ tẹ̀lé wọn. Olórí burúkú ọ̀gá ló ní kí n tẹ̀lé yín wá.
Ọ̀gá dadi yẹ.
Wàhálà ìtàlẹ̀ ọ̀gá díẹ̀ jù.
Ọ̀gá dadi yẹ.
Nǹkan tó fọ́lù mi pé àwọn bọ̀bọ̀ yìí wọ́n máa lọ fi ọ̀bẹ pọ̀ gá nìyẹn.
Wọ́n máa pọ̀ ọ̀gá.
Wọ́n máa fi ọ̀bẹ pẹ̀ dìyẹ ni.
Ọ̀gá. Ọ̀gá. Ah, Santo, kí ló ń ṣe?
Ayé mi bàjẹ́ ni, ayé mi bàjẹ́ ni. Kí ni mo ṣe báwo? Kí ni mo ṣe báwo? Ó yá wèrè ṣá, ó yá wèrè ṣá. Kí ni òkè ìjọba káwọn bẹ́ẹ̀ tó bá sọ wá di màálù nǹkan olórí burúkú ni ẹni.
Tó bá sọ pé àlọ́ tàbọ̀, tó bá lọ tàbọ̀, tó bá sọ pé àlọ́ tàbọ̀ ńkọ́?
Tẹ̀lé mi àkọsí yé yé.
Àbí kí n má fún ìyá ẹ lóye jẹ lórí fẹ́ dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Wèrè bó ṣe kí tó ló ṣe ń jẹun, ibi tí pa wèrè. Àbí kí wọ́n tẹ̀ fún lọ́rùn pa, ta ló fẹ́ bínú? Ìyá ẹ̀ lórí ní ẹ̀dẹ̀ ń bí mi ṣá. Ṣé kí tó ló ṣe ń jẹun?
Àsìkò dáfà. Mo mọ̀ wá rí. Lórí ọ̀rọ̀ ẹ tó ń wò tó jókòó, ibi ọmọ ló jẹ́ sí mi. Tó rọ́mọ ẹ̀gbọ́n mi ni. Iṣẹ́ agbófinró sì níṣẹ́ tó ń ṣe tó yàn láàyò. Kò wá sí torí méjì bó ṣe ń wò yìí o, kò mọ̀bì kan. Àwọn adigunjalè tí wọ́n tún wá ń yọ lẹ́nu lórí iṣẹ́ ìtorí rẹ̀ mo ṣe ní kí n mú wá ìdákun torí Ọlọ́run. Gbà mí.
Gbàmígbàmí ò yàgbà, ẹranko ń lé mi bọ̀ wá ọ̀yọ́mọdé.
Wọ́n pé bọ́rọ̀ bá rúni lójú abilẹ̀ léèrè, ẹlẹ́rìí ìpín atórí ẹni tí ò sunwọ̀n ṣe ni. Ẹ̀yin ilẹ̀ láwa abilé rè. Ìfẹ́ ẹlẹ́rìí ìpín atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ìbà olúbùkì tó kọ́kọ́ jáwé o. Ìbà ọ̀sán ìbíkì tó kọ́kọ́ wàgbò. Ìbà ẹ̀mí asúnkúdàbá tí mo kọ́kọ́ dífá àkọ́kọ́ lónìí o. Ifá, bó o bá ń bẹ́ ń gbèrè òkun kó o sáré wá. Bó o bá ń bẹ́ ń gbèrè ọ̀sà kó o rìnà tètè kó o wọ́n Kẹ̀mí asúnkúdàbá lọ́nà. Iwájú ọpọ́n fagbọ́, ẹ̀yìn ọpọ́n fagbọ́, olùmúlọ̀tún ọlọ́kan ló sì. Àárín ọfà báyìí ìta òde ọ̀run ni. Má fi re pé bí, má fi bí péré, má fòlòlò fọhùn. Bó bá ṣe rí báyìí ni ó wí, lálọ́ ògèrè ta. Ọ̀dà ọ̀rọ̀ ní tóbi títí káfọ̀ bẹ́ẹ̀ bù, bó bá ṣe rí ni ó wí. Ọwọ́ láwo, ìwọ láwo, èmi asúnkúndà báyìí kan ṣoṣo lẹ́gbẹ̀rì bẹ́ẹ̀ ni. Ààrẹ ló bẹ́ẹ̀ dùn ẹ̀rọ mọ́tà o. Àti bá bẹ́ẹ̀ dùn sí ìsàmọ̀ ya ya. Ayábò bẹ̀rẹ̀ ogorí gbá nígbà ìwáṣẹ̀ ilẹ̀ ni àyà ti máa rìn. Ṣùgbọ́n ní ọjọ́ kan, àyà tẹ̀dọ̀ ọmọ ìyá rẹ̀. Wọ́n lọ jí àgbàdo ìyá lóko lóko. Àyà lóko ní olóko. Àyà wọ́n fún fẹ̀rẹ̀ ogorí igi gbá. Ẹ̀dùn wa fẹ́ ta fèrè kẹ́lú gorí igi. Lọ́wọ́ olóko wà tó. Ìgbà tó mu tí wọ́n dé ọwọ́ mu lọ lédi. Wọ́n ní pọ̀mọ́ rẹ̀ ni pé wọ́n kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Ìyá mi, ẹ rí pé fàyè gbomijé lójú mi. Ifá tí bá sì ń gbomijé lójú mi, fáwọn lágbára pọ̀ ni. Tí ifá fi ń jẹ́ kó yé mi wípé àwọn ẹni tá a dín bá ń torí wọn yìí, alẹ́ ìbá ni. Bàbá wa lé ní títí bá àbá rí ni a ti padà lẹ́yìn ẹni.
Àwo.
Mò ń jí ayé.
Ngbẹ́lẹ́dùn àlà ń pè lálẹ́ ìbà. Adarí orin làwọn èèyàn yìí. Àmọ́ o, èèyàn kan ọmọ nǹkan fi pamọ́. Èmi wá nírètí pé èèyàn kan mọ̀ láti wá torí ẹ̀mí ìtàn wá. Dákun àwo, gbà mí.
Àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n ní bàbá ń gbẹ́jọ́, wọ́n ní ẹni tí wọ́n lọ rè gbẹ́kẹ̀lé. Àmọ́ bí òwe bàbá mi kan ni wọ́n pé bó bá ku òmíràn, bó bá ku ẹgbẹ́ rẹ̀, igi a máa bági sọ̀rọ̀ láti wá sì gbóhùn ara wọn.
Ẹ wá wò, bó bá ku èmi tó ku òun, á mọ ohun tá a ṣe sí ẹ pé kó padà wá rí mi tí gbogbo tá à ń sọ yìí tí ó fi lójú.
Wojú mi.
Ẹ má jẹ́ owó yíyẹ jọ.
Ìyá ní ká tú ẹ lẹ̀.
Ẹ ṣe má ẹ ṣe.
Kó dúpẹ́ lọ́wọ́ orí àtẹlẹ́dàá ẹ̀.
Ẹlẹ́dàá mi ṣe wú.
Ṣé òun pé oògùn tẹ̀lé mọ̀ náà? Èyí ló pé 6 months tó ti wà níbà tó ti ń jẹ ọkà bàbà àtàgbàdo.
Ẹ jẹ́ wo.
Ojú mi.
Ẹ má jẹ́ owó yíyẹ jọ.
Mo wá fẹ́ rán ẹ síjọba báyìí pé mi Blade wà ní gbòòrò lọ́wọ́, ó dẹ̀ ń kí lọ́wọ́, ó dẹ̀ ń ṣiṣẹ́ mi lọ́wọ́, pé kó má dì mí lọ́wọ́ iṣẹ́, nítorí tí ẹ bá tún dì mí lọ́wọ́ iṣẹ́ mi, ẹ fi kú ṣe. Ó yá, gbéra báyìí, máa lọ.
Ẹ máa lọ báyìí má. Ẹ ṣe má. Mo dà nìyẹn. Ẹ ṣe má. Ẹ jọ, mo ní kí n gbà.
Ọ̀nà rẹ̀.
Ẹ ṣe.
Are you serious?
Yes, of course, sir.
Ah, no, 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 you must be joking. So, o tó lọ submit letter pé òṣìṣẹ́ ọlọ́pàá mọ́.
Bẹ́ẹ̀ni, sir. I'm sorry to say, sir. Ṣé ti rí ẹ̀yin lẹ́yìn take ọ̀rọ̀ yìí personal? And bí mo ṣe wà, kí n ṣe pé bí mo ní intention àti ṣe iṣẹ́ ọlọ́pàá iná tẹ́lẹ̀. Wọ́n sì lọ sọ pé àwọn like pé bí a kì í ṣe. Ìgbà tí mo dẹ̀ wá rò pé at least mo lọ́mọ, mo níyàwó, àwọn family mi dẹ̀ like me. Ohun tí mi ò experience rí láyé mi ni mo rí nídìí iṣẹ́ ọlọ́pàá yìí, sir. Ẹ sàbí mo yẹ tó yìí. Wọ́n sọ mí di adìyẹ. Wọ́n wá ń fi ẹnu mi jẹ àgbàdo. The last time tí wọ́n da àgbàdo sílẹ̀ fún mi, sir, òkúta ni mo fi yín ṣáà tó yẹ kéyìn mi kọ́ nìyẹn, sir. I'm sorry to say, tó bá jẹ́ pé ẹ̀yin náà kọ́ṣẹ́ ní fi iṣẹ́ ìjọba sílẹ̀, sir. That's why tí mo ṣe decide pé mi ò ṣiṣẹ́ yìí mọ́. A kì í wá ṣe pé bí a mo tún sọ pé mo fi iṣẹ́ yìí nìkan sílẹ̀, gbogbo nǹkan tó bá ti jọ mọ́ bí ni mi ò fẹ́ ní wọ́n bá ṣẹ́ ní ti rárá ní sir, tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ bọ Sergeant Bansi, ǹjẹ́ òun mí kó wá submit letter pé òṣìṣẹ́ ọlọ́pàá mọ́ now? I mean, ibi tó bá lè là ń bọ́ ọmọkùnrin now.
Sir.
We are here to serve our government.
Statement mo fẹ́ jẹ́ kí ẹ họ́tà lẹ́nu náà lẹ sọ yẹn, sir. Ṣẹ́rí tó bá jẹ́ pé mo bá mọ̀ pé nígbà tí mo fẹ́ gba iṣẹ́ ìjọba ìtẹ̀mítẹ̀mí náà ní kí n fi gbá ni, mi ò ní ṣe rárá, sir. Mi ò ní ṣe because tó bá ti le ju ọ̀gẹ̀dẹ̀ lọ, àwọn ẹbí mi ò kí n fẹ́ jẹ́ kí n jẹ. Àbí Mojísọ́lá dẹ̀ ṣe wáyé, mo nífẹ̀ẹ́ òun náà nífẹ̀ẹ́ mi àti Àjọkẹ́ mi. Ṣe understand? I'm sorry to say, sir. Ṣe rí gbogbo nǹkan tó bá jọ mọ́ nǹkan oníkan, mi ò kí mo mọ́ tèmi. So kí àwọn Yorùbá máa sọ pé mo jẹ ògùn mọ́yán ló jẹ́ kí wọ́n á bọ́lẹ̀ fún yín, sir. Sure, sir. Thank you, sir.
Ọ̀rọ̀ yẹn máa ń pòrò lórí, ó máa ń láwùrọ̀. Wàhálà wa o. I mean, àwọn federal government gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Nínú àwọn strong squad máa lọ fi ṣẹlẹ̀ yìí. And Sergeant Bansin dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé mo gbọ́dọ̀ ní ọ́fíìsì yìí. Federal government gbọ́dọ̀ wá.
Blade, ṣé bí èèyàn ṣe ń kú náà nìyẹn? Kéè má ti kú nìyẹn. Kí ò lè sọ̀rọ̀ mọ́, as in kí ò ní lè jẹun mọ́, kí ò mí mọ́. Àwa àti kí ìjọba láti club ní jẹta, àjọ jáde lánàá. Kí ò máa jí mọ́, kó máa lè sọ̀rọ̀, kí má ti kú nìyẹn. Jọ sọ fún mi, kò yé mi.
Bí a ṣe dùn mọ́ láwa yìí, ikú má dájú. Àṣé kò sẹ́ni tí kò lè pa. Ah! Àwa pè kéètì títí lè dá wa lóhùn. Ké ọmọ mi ẹ pé gbogbo àwọn la fi wọ́n rí ká bíbà tí mo sì lọ sínú yàrá ẹ̀, ọkùnrin bí ogun, ó mà dùn mí.
Akọni sùn kò jí mọ́. Ẹrùkú ńlá, ìjáyà ọmọ tó bá yọ lásán, ìlú àwọn ọmọ títì. Tí bá rí ìbọn lọ́wọ́ kí inú mi àdé máa dùn. Tí kì bá ní pààyàn lọ́wọ́ inú máa dùn. Àṣé ikú gòmẹ tó ń pààyàn. Ìránṣẹ́ kú lèmi pa wá. Èmi ò kú ké àti jẹ́ ìránṣẹ́ tí ẹ̀yẹn kò yẹ kó pa wá lọ mọ́. Ẹ ṣé ikú tiẹ̀ lẹ́yìn kan tó jọ̀rẹ́ òun ni. Èmi clinch mọ́kú gan-an tó jẹ́ àtọ́ bá mú mi á dùn mí gan-an torí mo jíṣẹ́ fún gan-an. Jọ kéètì ńkọ́?
Ó wà lókè.
Kéètì wà lókè. Àwọn bá ti sunkún para ẹ̀.
Ta ni ò ní dùn?
Akọni ọkùnrin.
Lọ́lá bá dájú ìdájú abiyamọ ni mí.
Ṣó ti wá kú náà nìyẹn?
Mo ń bọ̀.
Kate, Blade àti Wọ́tì, ṣe rí ikú K kò wá látọwọ́ ẹ̀dá alààyè kankan, àtọ̀dọ̀ Elédùmarè níkú ẹ̀ ti wà. Nítorí náà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tó kù, ẹ ṣọkàn gírí, ẹ má yà yín le, ẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yín, ẹ tẹ̀síwájú, ẹ máa ṣiṣẹ́ yín lọ. Ọwọ́ ayé ò ní tẹ̀yìn o, ẹ ní jì sọ́fìn ayé. Ó yá, ẹ má ṣojo rárá, àṣẹ ti gùn o, ẹ máa lọ.
Àdúrà wo kàtà ìgbà o, ètùtù àwo kàtà ìgbà. Àdúrà wo kàtà ìgbà o, ètùtù àwo kàtà ìgbà. Àdúrà wo kàtà ìgbà o, ètùtù àwo kàtà ìgbà. Àdúrà wo kàtà ìgbà o, ètùtù àwo kàtà ìgbà. Àyàfi tá a bá dáṣe o, dáṣe o, ètùtù àwo kàṣà ìgbà. Gbẹ́bọ̀ ńlẹ̀. Ibi ní ìkóríta mẹ́ta tí ń dààmú onílé, tí ń dààmú àlejò. Ó yá, àfírà, ò gbọ́dọ̀ bójú wẹ̀yìn. Ẹbọ kàǹkà tí kagún láyà. Mo mọ̀ pé ọtí fín, mo sì mọ̀ pé ọtí dà. Torí tó o bá ní dà, ò ní jẹ́ ń gbédé àyín. Onílé mi ò gbódù ọ̀la, ọlọ́yún bẹ̀rẹ̀ ìyá mi àbìrùgbọ̀rọ̀. Ìgbín ní ìyá mi àbẹ̀ní fíjì bọ́rí tiẹ̀ ní kùtù àì. Ẹni ló jẹ́ tí ò fọwọ́ kásá, ẹ̀fọ́ jẹ́ tiẹ̀ lónìí kò tẹ̀sẹ̀ bọ́pọ̀lọ́. Kẹ́bọ̀ yìí kó fín, kódà kó dájú lé ọ̀run. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Ẹ káàsán ma. Ẹ má bínú mà. Ẹ káàsán. Yes ma. Ìjọ kan pẹ̀lú ma. Ẹ má bínú pé mo dá yín dúró. Lótìtọ́ mi ò tí ì rí ojú yín rí. Mo kàn wò ó pé irú ẹni tó ń lọ yìí o, jẹ́ kí n súnmọ́ bóyá tiẹ̀ lè jẹ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́? Ṣé torí pé ẹ ti rí mi báyìí? Èmi ò ń ṣe ọmọdé, àgbàlagbà ni mí. Tẹ bá ń wọ̀ rẹ̀ pọ̀ sókè rajà, àwọn ẹgbẹ́ yín wà ń bẹ̀. Èmi ò ń ṣọmọdé.
Madam, ṣẹ́rí kò tiẹ̀ rí bẹ́ẹ̀ ṣe rò rárá àti rárá. Èmi tẹ̀ ń wò yìí, I'm happily married. Ṣó ti eyín, mo ti bímọ pẹ̀lú fọkànbalẹ̀, inú mi dẹ̀ ń dùn pẹ̀lú ẹ̀. Ṣó ti eyín, mo kàn wá bá yín. Ṣe mọ̀ pé ó máa ń ní èèyàn míì tí spirit èèyàn jọ máa ń ṣe. Mo wò pé ládùúgbò tẹ wà yìí o, kó tiẹ̀ dọ́jọ́ kan kémi ní bí hand. Ìyàwó mi o, jẹ́ ká lọ kí sister mi o. Ìyàwó mi o, ó yá bá ń tiẹ̀ sọ̀rọ̀ o. Simple, kò sí nǹkan kan tó jù bẹ́ẹ̀ lọ mà.
Ok, kò sí wàhálà tó wá pé bẹ́ẹ̀ yẹn, kò sí problem.
Thanks so much, madam. Ṣé mo lè ní nọ́mbà yín?
Nọ́mbà mi? Ìyẹn ọkùnrin tí ẹ ti tó ń bá kan bọ̀, tẹ́ bá ti ní ìdí nǹkan lẹ máa sọ pé ẹ fẹ́ gba nọ́mbà. Ẹ wo, mi ò ní nọ́mbà tí mo lè fún yín o.
Ah, madam, àní kẹ́ má padà sẹ́yìn mọ́. Lótìtọ́ èmi ni mo ń disturb yín, but tí mi ò bá ní nọ́mbà yín for today, báwo ni mo tiẹ̀ ṣe fẹ́ pè yín pé ah, àǹtí mi ò, ẹ kújọ́ mẹ́ta o, just to check on you lẹ́kọ̀ọ̀kan tí màá máa pè yín ojú bẹ́ẹ̀ lọ mà.
Ok.
Thank you.
070.
070.
44.
44.
77.
77.
22.
22.
90.
90. Thanks so much, ma. Orúkọ wo ni kí n fi sọ ẹ ma?
Àbíkẹ́.
Àbíkẹ́.
All right, dear.
All right, ma.
Ó dàbọ̀.
Take care. Thank you very much.
All right, yeah.
God bless you, ma.
Ṣé bíbá yóò wà stressful tó débi?
Not at all. In fact, ó wà straightforward. Ó kàn jẹ́ wípé mo ṣe ń bọ̀, mo láti pọ́ ọlọ́kadà kan, ó dẹ̀ lead mi dé corner, ó dẹ̀ ní. So.
Èmi náà mọ̀ pé ẹlòmíì ṣòro. Ṣé wàá okay? Gẹ́gẹ́ bí nǹkan tí a jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Uncle, àbí pé mi ò gbọ́rú ẹ̀ rí kí n máa ṣe ọlọ́pàá. Ọlọ́pàá kẹ́. Èmi ní ṣe tèmi tèmi ń ṣe, kí ni mo fẹ́ fọlọ́pàá ṣe? And apart from that, Ìbọn màlá ń sọ̀rọ̀ ìbọn. Mi ì lè fọwọ́ kàn rárá. Tọ́kẹ́ sọ pé kí wá mú kí wá ní mo fẹ́ fi máa fi léèyàn káàkiri àbí mo fẹ́ máa fi ah, mo sọ́ọ̀rì. Èmi ò lè ṣe ọlọ́pàá o, mi ò, in fact kò tiẹ̀ sí nínú ẹlẹ́dàá mi, kò sí lọ́nà mi rárá. Ọlọ́run má jẹ́ n rí bi.
Madam, ṣe rí Ọlọ́run ní ṣe yín lálàyé ojú ràn tó yọjú síṣẹ́ oníṣẹ́. Iṣẹ́ ọlọ́pàá náà ò rí bẹ́ẹ̀ ṣe ń rò ó. Ṣe rí iṣẹ́ wa, kò sẹ́ni tó máa pàdé mi sìn ta ni ọlọ́pàá ni mí. Ẹ wo mo ṣe múra. Mo lè má fi ọrùn kan uniform láàrin 2 weeks. Ṣé ti yé yín? Iṣẹ́ ọlọ́pàá tá à ń sọ yìí, ilẹ̀kùn ni mí, mo rí lé, mo rí ta. Kálukú ló ní department ẹ̀. Ìbọn tá a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ó ṣeé ṣe kí n má fọwọ́ kàn bọ́n gan the next 2 weeks tí mi bá ní nǹkan kan tí n fẹ́ fi bọ́n ṣe. Tí ò bá jẹ́ pé bóyá à ń lọ patrol, à ń lọ síbi kan bóyá wọ́n ń fa wàhálà, gbọ́ pé àwọn olè ń jà, àwọn ṣàdédé kó bọ́n káàkiri. So iṣẹ́ ọlọ́pàá ò fi bẹ́ẹ̀ ń dinra bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, madam. Kò níra, ọdọ̀ kò síṣẹ́ tí ò le o. Ṣó ti yé yín?
Ṣeré wọ́n ní tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Èmi ò lè ṣe nǹkan tí ẹ mú àyè o. Ah, ah. Ẹ wò ó, ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún yín. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, máa block sí mi. Bẹ́ẹ̀ ni, torí pé kẹ́ ẹ má lè ní access sí mi. Má dẹ̀ sọ fún àwọn gate man pé kó má yẹ kẹ́ ẹ wọlé tó bá fẹ́ wá bí. Ah, ẹ wo, èmi ò fẹ́ wàhálà o, torí bẹ́ẹ̀ mọ̀ pé lọ́jọ́ kìíní àná tèmi àti yín tájọ pàdé, mi ì fẹ́ fún yín nọ́mbà mi, mi ì tiẹ̀ fẹ́, because mi ì tiẹ̀ fẹ́ ní anything to do with ọlọ́pàá rárá. Ọlọ́pàá bá wò, Ọlọ́run má jẹ́.
Madam, ẹ má bínú, ẹ má bínú. Èmi ti understand ẹ̀yin, tẹ́yin ò bá understand èmi. Mo ní láti máa force yín ṣe nǹkan tí ẹ fẹ́ ṣe. So ẹ má bínú, ẹ má jẹ́ kó dé gbogbo level yẹn. Ṣé ti gbọ́? I'm very sorry, madam. Ẹ má bínú. Àsùnkúndàfà, mo gbà pé èèyàn wà, mo gbà pé ayé ń bẹ lótìtọ́ àti lódodo. In fact, mo pàdé woman yẹn. Nígbà tí mo pàdé woman yẹn, nǹkan yẹn kàn jáde látara mi lómi bí ó tún padà. Ẹ̀rù bà mí, mo sọ̀kalẹ̀ lọ bá a jọ sọ̀rọ̀. Ìgbà tó dé stage kan, mo gba nọ́mbà ẹ̀, mo ti wá wá lọ sílé. Ìgbà tí mo wá lọ sílé, mo ti sọ fún tẹ́lẹ̀ pé mo fẹ́ kó wá join ọlọ́pàá, kó máa ṣiṣẹ́ ọlọ́pàá, kó máa yàrá mọ́ mi lọ́wọ́ ni o. In fact, ó ṣe débi pé tí n bá tún disturb òun lórí ẹ̀, òun máa block símù òun, òun dẹ̀ máa sọ fún gate man lé òun pé kò gbọdọ̀ sílẹ̀kùn fún mi. Àsùnkúndàfẹ́ gbà mí, kí ni màá ṣe sọ̀rọ̀ yìí?
Ọmọ ìyàbọ̀ wọ́n pé bójò bá dá tán tó tó abẹ́gi kì í dábọ̀rọ̀. Ìbà yá mi Àbíkẹ́ Ọlọ́ṣun, ìbà bàbá mi Fákóredé, ìbà bàbá mi Àjànàrò, mojúbalẹ̀. Benjamin, ṣòro obìnrin tá à ń sọ̀rọ̀ parẹ́ ọ wà padà lọ bá ọ wà lọ́rẹ̀ bá pé èmi ò, mo fẹ́ bá ọ ní gbólóhùn. Ó ní ohun tí wọ́n fún ọ tó fi bá sọ̀rọ̀, tó o bá sì ti bá sọ̀rọ̀ tán, yóò pé òun ti gbọ́, yóò sì pé òun ti gbà. Torí abẹ́rẹ́ ò ní kọ́ wọn aṣọ, kọ̀ǹkọ̀ ní kọ́ wọn odò, òwú dúdú àti òwú funfun wọn kì í bára wọn wíjọ́.
Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà. Nǹkan tó kàn wá ṣẹlẹ̀ ni pé báwo la ṣe fẹ́ bẹ̀rẹ̀, torí pé kò tí ì yé mi rárá o.
In fact, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ti gbọ́ yìí, Ọlọ́run á jẹ́ kí inú yín dùn kalẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run. Gbogbo bá ṣe máa jẹ́ yẹn, ẹ̀yẹn fi okú lẹ́fẹ̀ẹ́ mi. In fact, láti wákàtí lọ, ẹ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ kàn hold on fún mi dẹ̀. Hello? Hello? Kí ni yẹn? Níbo nìyẹn, ládùúgbò wo? Ní housing. Ok. Níbo lẹ́yìn wà? Ẹ ti move. Ok, o mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó yá. Ẹ fún mi ní 20 minutes. Èmi náà débi tẹ́ wà. Ẹ máa nìṣó ń bẹ̀. Ok. Ó dà wọ̀.
Kí ló ṣẹlẹ̀?
All our guys sent to the housing on rob.
Housing?
Honestly.
Mo ń bọ̀.
Ok, ẹ má pẹ́.
Graduate gidi ni o. Tí mo graduate, bàbá mi rán mi lọ léèwé, mo ní à iṣẹ́ ọlọ́pàá mo fẹ́ ṣe. Ìgbà tí mo ti kọ́, mo ti mọ application mi káàkiri tí mi ò ríṣẹ́, ẹ̀yìn kan ṣe kan náà mo ṣe ìjọ tó lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ìjọ tó lọ́wọ́ ṣe fún mi.
Ó ṣàánú ẹ.
Mo ló kéré jù láti ṣe.
Ìyá yín, ẹ̀yin kété lọ́kọ̀ ṣẹ̀ ẹ̀ ní ṣoríire.
Freeze! Now drop your gun.
O stupid gan.
Èmi máa ní.
You are stupid man. O lọ́pọlọ. Èyí tí wọ́n bá lọ́pọlọ wàá sọ fún èmi kémi drop ní iṣẹ́ ti tèmi, ó yá wèrè ní, you are mad. Olórí burúkú ni ọmọdé ti rí ẹ rí o, ẹ̀mí wa bá tiẹ̀ jẹ́ mi máa pa ọ́, ó yá wèrè ni. Òun náà bọ́ sí mi.
Eré ló kún bẹ́ẹ̀ ṣe. Eré ló kún bẹ́ẹ̀ ṣe.
Kí ló tó yìnbọn? Àkódé àbáyé wọ́n ìfẹ́ bàjẹ́ kò ní dáa fún ẹ.
Ah! Drop your gun! Ah! Ah!
Nice. Nice one. Mo tún sọ fún yín kankan lẹ́ máa lọ. Yeah, let's go.
Madam, ẹ má bínú. Ǹjẹ́ mo wí pé ẹ ti bí ìbẹ̀ta rí?
Yes, ìyá àbẹ̀ta ni mí. Báwo ló ṣe mọ̀ pé mo bí bẹ́tà rí?
Bí mo ṣe mọ̀ pé bí ìbẹ̀ta. Asukúndáfá, ṣe rí àwọn amúrọ̀bà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Àwọn méjì ni wọ́n, obìnrin dẹ̀ ni wọ́n. Agbára wa ò ká wọn. Ṣàdédé la rí wípé wọ́n di mẹ́rin, obìnrin méjì, ọkùnrin méjì. Síbẹ̀síbẹ̀ náà, agbára wa ò ká wọn. Àwọn tágbára wa ò ká méjì, ṣé òun ló máa ká mẹ́rin? Bàbá, nígbà tó máa yá, la kàn rí pé àwọn mẹ́ta ló tún kù. Àmọ́ bí kan ṣe disappear láàrin wọn. Ẹ ṣàánú mi, bàbá.
Benjamin.
Bàbá.
Kó o tó mọ̀ mo ti mọ̀, kó o tó rí mo ti ń rí. Wá wò ó, ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, mo ti tọ̀ wọ́n tó fi iṣẹ́ yìí lé mi lọ́wọ́. Mo ti tọ̀ wọ́n àgbà kan àgbà kan lọ. Mo ti tọ̀ bàbá mi Àjànàrò, mo tọ̀ bàbá mi Fákọ́rẹ́dé, mo tọ̀ lọ. Mo wá dé ọ̀dọ̀ mo lérò, wọ́n wá pé báyìí ni wọ́n ti ṣe. Wọ́n ní tí n bá ti ṣe yóò máa jú mi ṣe ní gbogbo ìgbà. Wá wò ó, Benjamin.
Wọ́n mẹ́ta tá à ń sọ yìí, ìbẹ́ta ni wọ́n.
Triplets. Ìyá kan náà ló bí wọn.
Ìyá tó dẹ̀sì dẹ̀jẹ̀ lé wọn lórí.
Ìyá òun náà ni ó sọ lọ́kọ̀ òun padà sí bàbá. Wá wo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Wọ́n gbé ọ̀rọ̀ ẹbọ àtètùtù ni. Wọ́n ní tá a bá ti gbẹ́bọ, tá a ti gbé tutù ọ̀hún. Òǹfà tí ó wàá fà wọ́n wá tó fi mọ̀ pé ẹni tó ń sọ rèé. Àmì ara sọ ọ́. Bámi ara bá sì ti sọ, ọba ní gbólóhùn pé èmi rẹ á jọ sọ̀rọ̀. Bó o bá sì ti ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tá a sọ yìí ti tán. Àmọ́ wá wo ẹbọ tá a gbé, ìwọ nìkan ló gbẹbọ, n ó sì wà lẹ́yìn rẹ.
Ẹ dúró, ṣé ìyá wọn wà nínú iṣẹ́ ọlọ́pàá ni àbó wà nínú iṣẹ́ sójà? Ẹni bí àwọn èmi ṣe fẹ́ rí wọn.
Ìyá wọn ò kí ń ṣe ọlọ́pàá, àmọ́ ẹbọ àtètùtù tá a ṣe, òun lòǹfà tí ó fà wọ́n wá tẹ́ ó sì jọ pàdé. Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò burú, mo ti gbọ́ tí yín Àsùnkúndáfà, ẹ ṣé, mo dúpẹ́. Mo ti ṣe tán.
Àwọn ìbẹ́ta tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ti lò wọ́n. Wọ́n ti lò wọ́n.
Wọ́n ti lò wọ́n.
Bẹ́ẹ̀ni, wọ́n ti lò wọ́n.
But báwo lẹ̀yin fúnra yín ṣe mọ̀ pé wọ́n ti lò wọ́n?
Arábìnrin, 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 ẹ̀yin ni mò ń pè yín.
Yes, sir.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé bẹ́ẹ̀ ṣe wà yín, ẹ ti da abara méjì.
Abara méjì.
Ẹ̀mí Ọlọ́run tó wá ń sọ fún mi pé àwọn ọmọ tó wà nù yín, àwọn ọmọ ológo ni o, pé tẹ́ bá ti bí wọn tán, ẹ jẹ́ kán wà lákàkà yín.
Àwọn ọmọ ológo.
Àlàáfíà ni fún yín.
Alàgbà, alàgbà. Ṣé èèyàn kan tẹ̀lé mi ni? Báwo ni máa ṣe mọ̀ pé mo lóyún? Tó a máa sọ ní àbá bíi ìbejì, a kò máa yé mi mọ́ báyìí o. Ṣé mi ní padà lọ sí hospital kí n lọ ṣe scan báyìí?
Ẹ̀hẹ́n, ìyá àbẹ̀tà, sórí ètò wà important bẹ́ẹ̀ ni ti ọ̀rọ̀ Amẹ́ríkà tó bọ́ sí yìí. Torí pé ìyẹn gangan gangan ni important thing. Àmọ́ o, àwọn ọmọ ẹ, bóyá àpò wọn lọ fọ́ sí ọ̀dọ̀ nàní. Torí o mọ̀ pé èmi náà mo ń jagun àmì báyìí, mi ò take àwọn ọmọ mẹ́ta. Tó bá wá dán, àmọ́ mi fún ẹ rè. Tó bá wá dán, bó ṣe máa send owó àwọn nàní ló wà important. Though o send ẹ o, o tún resend, èmi náà máa fi tèmi náà kún. Àmọ́ má gbàgbé àti máa send owó àwọn ọmọ nàní ọmọ ẹ o. Torí àwọn ọmọ yẹn á pẹ́ lé nàní pò.
Jọ, torí Ọlọ́run, gbogbo ètò tí ń sọ látàárọ̀, o ti ń sọ má fi ilé má fi ọjà. Kí ló ṣẹlẹ̀? Mo ṣe máa fa àwọn ọmọ mi sílẹ̀ níbi tí mi ní send owó sí wọn. Ah ah, jọ, mo fọlọ́run bẹ̀. Máa bá dọ̀nà àwọn ọmọ mi sílẹ̀ lánìí o. Mo fọlọ́run bẹ̀ ẹ́ o, jọ o. Ṣùgbọ́n problem tí mo ní ni pé mo sọ fún ẹlẹ́jọ́ kìíní àná pé wọ́n ní àwọn ọmọ yìí wọ́n gbọ́dọ̀ kúrò lákàtà mi.
Fi yọlẹ̀. Ok, ṣé àwọn ọ̀rọ̀ àwọn ọlọ́ṣẹ́ white yẹn ló ń pọ́n lé? Ok, ṣé wàá ká àwọn ẹ̀sán Amẹ́ríkà nígbà yẹn kẹ́tọ́ máa lọ gbé lọ́hùn?
Jọ, báwo mo ṣe fẹ́ ṣe? Ọmọ mẹ́ta nìkan nìkan, èèyàn kan gan-an mi tí mo máa ṣe.
Ẹ tó bá ti mọ̀ bẹ́ẹ̀, torí òyìnbó lè ṣe é pọ̀, àtẹ̀yìn mẹ́rin àti wàtà ọmọ yín kó gbọ́ yín pọ̀ yẹn ń kọ́.
Wo, mo fọlọ́run bẹ̀ ẹ bọ́, má wọrí, tí bá ti dùn báyìí, ah ah, ìwọ gbàdúrà kájé bugbàjẹ́, màá máa send owó sí ẹ àtàwọn ọmọ mi, má wọrí.
Àmì o, ìwọ náà kéré kó délé lógo.
Àmì, ọ̀rẹ́ mi, ó ṣe gan.
Àmọ́ ìwọ náà fi ara balẹ̀ fáwọn kọ́sítọ́mà kájé lè wọlé. Ẹ̀hẹ́n, ẹ kú jókòó. Sórí ọ̀rẹ́ mi, kí n má parọ́ fún ẹ. Sista ìgangan ni wọ́n lè ṣe, torí àwọn gangan ni wọ́n fi tì fún ọ̀rọ̀ yẹn. Àbí sista?
Àǹtí, ẹ ní problem. Ṣé ní káwọn ọmọ yìí máa tọ́jú wọn ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ̀yin ṣáà ti máa send owó sí mi.
Ah, ṣe rí nípa tí owó sí send yẹn, ó kéré, ẹ má wọrí.
Ṣé rí iṣẹ́ tí mò ń ṣe yìí, mo ṣe pé bí àwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, mo máa ń tọ́jú àwọn ọmọ gan ni. Ó tẹ̀ ní ọmọ kan tí mo tọ́jú tẹ́ pé ìgbà tí ìyẹn fẹ́ wá gbé báyìí, ṣe ló ń pariwo, "I'm not going again, I want to stay with aunty." Àìmọye oríṣiríṣi ọmọ. Nítorí pé mo máa ń ṣe àwọn ọmọ ọlọ́mọ gẹ́gẹ́ bí ọmọ tèmi náà ni. Àìmọye ọmọ tí mo ti tọ́jú, àwọn ọmọ senator. Ó tẹ̀ ní senator kan lẹ́nu jẹ́ mẹ́ta tí mo tọ́jú ọmọ ẹ̀, 2 million ló fún mi.
Ah!
Yes.
2 million.
Kò ṣe Nàìjíríà yìí nìkan mo ti ń ṣiṣẹ́ yìí, láti South Africa ni, àbí?
Ẹ jọ̀ọ́ o, ìgbà tẹ́ tí ń gba 2 million báyìí, ẹ jọ̀ọ́, èló lẹ fẹ́ gbà lọ́wọ́ àwa o?
Ẹ àǹtí, ẹ má worry, Gbogbo bá ṣe mọ òun lògùn mọ.
Gbogbo nǹkan tẹ́ sọ yìí, tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ wò, ẹ gbádùn mi. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi ti sọ púpọ̀ púpọ̀ fún mi nípa ọ̀rọ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ wò bó ṣe sọ, ẹ jẹ́ kí n bá bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú àwọn ìbẹ́ta mi dáadáa o. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ o. Ẹ bá mi tọ́jú wọn gẹ́gẹ́ bí pé ẹ̀yin lẹ bí wọn jáde láti inú yín.
Àti pé mo ti sọ fún ẹ pé ṣe ń pàtó owó yẹn, wo má worry nípa ẹ̀. Sister máa ṣe important níbi ṣó yẹ fọkàn ara ẹ balẹ̀. Ahẹ́ sister, ẹ jọ̀ọ́, kí ni ká fún yín?
Anything tó bá ṣáà ti jẹ́ soft drink.
Ẹ jọ̀ọ́, èwo ni kí n fún yín bẹ̀?
Ẹ wo anything.
Wá wá wá, Alex, wá, kí ló ń bá mi perform náà? Orí kí ló ń fọ orí burúkú yẹn náà? Wá mi forí burúkú o, jọ torí Ọlọ́run, epo tó wà nù generator yẹn bolo wa, ó ti lé ogun ẹ̀ tán náà. Mo dẹ̀ fẹ́ charge phone nítorí mo ṣe reserve epo yẹn sínú ẹ̀. Orí burúkú ló ń bá mi perform yẹn náà. Ṣé ọkọ mo bá sọ̀rọ̀ ni?
Kí ló ń ṣe tó ń ṣe báyìí lọ? Wá, kí ló ń ṣe tó ń ṣe báyìí? King of boys, kí ló ń ṣe ẹ náà? Ẹ olówó ló ń fa kí náà, wọ́n máa fi kìnìún kí. Náà wọn kò máa ṣe bẹ́ẹ̀ dání lọ́la, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ẹ̀dá ayé ṣòro. Ẹ kí ló ń ṣe tó ń ṣe báyìí? Èkó mélòó ní jẹ́ tó ń para tó ń gáàsì báyìí náà?
Níbi ayé wọn bá mi ṣerú ẹ̀ mọ̀, orí ẹ̀ yìí ni. Epo tó yẹ pé 4 litre lè mẹ́rà sínú ẹ̀ kí n tó jáde.
Ọ̀gbẹ́ni, má tàn ẹ̀, 4 litre báwo? Kí tó gbádùn ẹ̀gàn mo dẹ̀gbẹ́ ẹ̀ ni.
Ẹni tó bá rí ẹ̀ ń ta tó wọ aṣọ tó fẹ́ gẹ̀ẹ́sì, wọn ni wọ́n gbé ibà tá à ń gbé ni. Kí ló ń ṣe ẹ̀rọ lórí burúkú àwọn pákéjì wèrè?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè àǹtí tó ń ṣe nání bí báyìí.
Wà kórè burúkú, àlejò ẹ ló ti dé yẹn.
Àbẹ́ mi lẹ bèrè ni.
Mi ò, àǹtí tó ń ṣe nání bí.
Àti tó ń ṣe déèkì àbí?
Mi ò, àǹtí tó ń ṣe nání bí. Kí ló ṣe yín náà? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí, tèmi yé mi, tèmi yé mi. Nǹkan tẹ́ ń béèrè yìí, ogun gidi ni.
Ogun bíi ti báwo?
Ogun tá à ń sọ ọ̀pọ̀ láǹpẹ̀ mi gan, mo jákè kọjú, mo jẹ́ bọ̀yì tó strong. Ọjọ́ tí ó ṣẹlẹ̀, ọmọ ìgboro nìkan lè dúró bẹ́ẹ̀.
Bọ́dà, ìjọ, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Ẹni tó ń ṣe nání níbí báyìí, àwọn ni mo béèrè.
Àti tẹ́ ìbéèrè yẹn, olóyè kúkú láti yẹn. Àti ẹ̀ máa ń ta ọmọ fún àwọn bàbá olówó ni. Ó pẹ́ kó kébì kan tó mọ̀. Náà tẹ́nà tó ṣojú ẹ̀ nílé ìgò ẹ̀mí nìkan mo kù as boy tó strong.
Àwùsù bílà. Àti nání ń ta ọmọ.
Mo ṣe ń bá ẹ sọ yìí, ó yẹ kó sí àǹgẹ̀.
Bọ́dà, ìjọ, ṣé kò sáwọn ọbẹ̀ tá ń bèjà? Ìjọ, tó wí Ọlọ́run, ìjọ.
Ìbẹ́ta ẹran gbogbo ló ta last tó bú lọ́wọ́. Ìbẹ́ta tá à ń sọ nípa ẹ̀, ó ta fún bàbá olówó ni. Mo yẹn bá yẹn sọ yìí, bàbá olówó tó ta bẹ́ta yẹn fún àti ní bastard money kò easy. One, two, three, kí wọ́n tó ta bẹ́ta fẹ́yàn.
Mo dárò ìbẹ́ta ìbẹ́ta.
Wá, kí ló ṣe fẹ́ bọ́ ọ̀rọ̀ wọn? Ó ti pààyàn.
Mi ò pààyàn.
Ó pààyàn kẹ́, orí bó ti pààyàn rẹ̀ ni.
Àǹtí ìdílé kan, wọn náà béèrè rúmà tó ṣe náà nígbà ìgbà kan yẹn. Mo lè sọ fún un pé ó mà yẹn o, ọlọ́pàá ti wá gbé o, àsìkò máa ń ta ọmọ o.
Ẹ̀dùn náà, nígbà tó fẹ́ sọ ọ̀rọ̀ fẹ́yàn tó àti àsúnmí ipò tẹ̀ ṣẹlẹ̀, ṣó yẹ kó ṣàlàyé bẹ́ẹ̀ fẹ́ nìyẹn? Nígbà tó tẹ̀ fẹ́ ṣàlàyé fún o, lè mú lọ sókè street wa kó lọ ṣàlàyé fún o, wá jẹ́ pé nílé tá à ń gbé wà á gbé eléyìí.
Àní tí mo pa yóò kó fèǹtì ni náà. Mo kàn sọ fún ọdẹ láì dá máa jì wọn kú, wọn fèǹtì ni, wọn fèǹtì ni, má sọ pé wọn kú, má rò kú àǹtí yìí, wọn fèǹtì ni.
Èmi ò lè dúró sí ibà because ọlọ́pàá bá dé, wàhálà ni.
Mo fi dá yín lójú pé àwọn ọmọ yín mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ṣì wà láyé.
Ọmọ mi?
Bẹ́ẹ̀.
Níbo ló wà?
Má ṣe. Madam Abike, èmi àti yín dẹjọ́ mọ̀ wọn. Àwọn ọmọ yín làwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ adigunjalè tó ń mìlú tìtìtì, àwọn notorious armed robber tó ń dà lóru.
Tí méjì ti kú nù wọn.
Ẹ méjì ti kú.
Yé! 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 Yé!
Benjamin, mo fẹ́ kó rántí bí èmi àti ẹ ṣe mọ́ra. Mo lè fẹ́ jẹ́ kó rántí pé ìdùnnú mi kọ́ ni mo fi gbà láti ṣe iṣẹ́ yìí. Ó kù ẹyọ kan fún mi. Jọ mo fọlọ́ Elédùmarè bẹ́ẹ̀. Torí pé mo mọ̀ pé ó ní agbára láti ra mi rìn sí láti kán má pa ìkan ṣo tó kù fún mi. Ó ti sú mi. Dójú ìbọn kọ́ ọmọ mi, mo pa méjì nínú ọmọ mẹ́ta.
Ó ti tó mọ́.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀yin lè kú ẹ̀dá tó dá yìí sílẹ̀ o. Ẹ ti torí ọrọ̀ ayé lásánlàsàn, ẹ lè rí ọ̀fà nílùú òyìnbó, ẹ wá kó àwọn ọmọ mẹ́ta, ẹ kó wọn fún nani. Ẹni títorí ẹ rí better offer láti lọ sílùú òyìnbó. Ìgbà tẹ́ lọ sílùú òyìnbó, tẹ́ dé, tẹ́ padà yìí, ẹ̀yin náà wo bó didi lè ṣe tó, kí ọmọ kankan má lè máa kí yín, kí ọmọ kankan má lè máa ṣe màámi màámi látàárọ̀ dalẹ́. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe lóyún, bẹ́ẹ̀ ṣe bí wọn ni. Ẹ ń ṣàbíamọ gidi o. Tó bá jẹ́ àbíamọ gidi ni, ẹ ò ní tìtorí owó ọrọ̀ ayé tó máa tán kẹ́kọ̀ọ́ àwọn ọmọ yín sílẹ̀ fún kínní, torí nǹkan tó máa tán lónìí tó máa tán lọ́la. Wọ́n ní iná kú òfin rúbojú, tọ́gẹ̀dẹ̀ bá kú àfọmọ ẹ̀rànkò. Abiyamọ wo ló máa gbàdúrà pé kí mọ̀jẹ̀sí ó tójú ìyá òun rọrùn? Kò possible. Gbogbo òbí ló máa ń gbàdúrà pé kí Ọlọ́run kó jọ kó má jẹ́ kí àwọn fi ọwọ́ ọ̀rọ̀ àwọn gbé ọmọ àwọn sìn. Ǹjẹ́ yìí lè ṣàdúrà rẹ̀? Torí pé ẹ̀yin lè fa gbogbo làásìgbò wàhálà tó ṣẹlẹ̀ sí yín. Ẹ kọ́ ọmọ fún nani, ọmọ tẹ́ bí jáde nínú ara yín. Ẹ rówó. Anyway, màá gbìyànjú, màá sa ipá mi. Lótìtọ́ agbófinró ni mí, mo dẹ̀ ti ṣe ìlérí fún orílẹ̀-èdè mi pé mi ò ní fi igbá kan bọ ìkan nínú, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ kún fún àdúrà gidi. Ẹ bẹ̀ Ọlọ́run ibi tó ti lè gbọ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́, Ọlọ́run á jẹ́ kó gbọ́. Ṣùgbọ́n ilé á kó àwọn abiyamọ bíi tiyín náà lọ́gbọ́n, tí wọ́n á kó ọmọ tí wọ́n ò ní lè tọ́jú ọmọ lákàtà wọn, kó fi ọwọ́ ara wọn kó fi tọ́jú ọmọ wọn, kó lè ṣàdúrà fún ọmọ torí ọjọ́ ọ̀la.
Ó mà dá kéèyàn tọ́mọ lákàtà ẹ̀. Àìmọ́ lè tó àwọn ọmọ mi ló máa fa ilé fún mi.
Òtítọ́.
Ah, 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 èmi.